Àwọn domi wọn domi dáadáa o. Kí ló kọ́ mi pé èèyàn lówó lójú òbò? Ah, eléyìí ewu wà lójú ara ẹ̀, ṣé kọ́ bá sùn, kọ́ má bá sùn, kí ni tèmi pẹ̀lú gbogbo yẹn? Ẹni tó bá léwo lójú ara, tó bá wà hàn ní yẹ dísẹ́gbẹ́ kan kọ́ kìbọ̀ pápá mi kan kó sáà ti wà ókè. Kí ni kí wọ́n máa ó yà fẹ̀dí jẹun wò, ṣé wo yẹn tóbi, ṣó máa tú? Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn? Nítorí wájú tèmi serious gbogbo yẹn. Ẹ wo orin yẹn, wo orin tí mo rìn, ẹ wo orin tí mo rìn láti Kútọ́nù, Kútọ́nù, mo góyà ọ̀là Ivory Coast, Ivory Coast, Turkey, Turkey, mo ṣẹ̀dé UK. Kí ni mo ṣé mo ti rìn rẹ̀ rí? Kí ni gbogbo wọn ẹ tiẹ̀ fún yàn lórí ọ̀fẹ́? Kàtó wí kàtó fọ̀, ó gbowó kinní kan. If part of the struggle will require that I should use the NGO's money to get tickets and run for my life, I will do it. I don't know any. I will only give account. Kí ló fowó ṣe? Tí n bá ti sọ pé nǹkan báyìí ni, ṣé kí n kú ni? Kábọ̀sì wọ́n sì kò ń ṣòwò NGO. Tó bá jẹ́ kó NGO wà nílẹ̀ tí mo lè fi travel tí mo travel yìí ni. Tẹ́fẹ̀ tí pẹ́.
But that one, sir, please give me 1 minute, sir, to explain that to some people that do not understand it. About NGOs, freedom fighters, people that are fighting for human rights. I will give you some example now, and I will even talk about a lady. And everybody, I think everybody knows Rihanna. Rihanna, that the R&B singer. Google it now. Ẹni tó bá sọ pé ó rò òun lójú, Google it. Rihanna gets grants and she gets donations from the public only for her to be able to execute projects as well. And many more like that. But I only gave you Rihanna because I believe that most of you know that name, Rihanna. She's American R&B.
Moscow má lọ Rihanna, ẹlòmíì gan máa pé bóyá ń pè ẹ̀gọ́ òwe jọ ṣé tí a ṣe ń fa struggle yìí lọ.
I just want them to understand.
Hold on. Báyẹn fa struggle yìí lọ, hold on to this school.
Torí ẹlòmíì ò jáde.
Tí lára àwọn tó wà nulẹ̀ yẹn tó bá ní òun fẹ́ sàn kankan, àbí èèyàn kan ò ti pè, ṣé èèyàn kan ò pè lára tó jẹ́ blogger bàbá fún rẹ̀ gan, tó ní èèyàn kan béèrè owó ticket nítorí ó fẹ́ ya dànù, so kò sí déjà bẹ́ẹ̀ ló fẹ́ fún yín ní information tó fẹ́ múlẹ̀ yẹn ló fẹ́ ya pẹ̀lú ẹ̀. Tí kan ní bá bá mi pé òkè o, òun fẹ́ mú kankan lè òun fẹ́ ya dànù, ṣé bí ní fẹ́ wọ́n NGA sọ pé gbà, ó yá, ẹ ra ticket fún ká approve it? It's just a simple approval. Ṣé kò ṣáà ṣe pé fẹ́ waste owó? And it's not a frivolous binge. That is every account. Everybody should be, you must be accessible to accountability. But kò ń ṣe ọ̀nà tí gbogbo àwọn eléyìí ń gbé gbà yìí, thinking that that is everybody's way is their way. Ẹni ò sí gbogbo league yẹn o. I'm not in that league. Tí n bá nídìí owó, ó dà pé ẹ̀ tí really understand pé tí n bá nídìí owó pé nǹkan kan ṣe mí, bóyá Ọlọ́run ní jẹ́ kí n rí tó máa jẹ́ kí n ké bọ́sítà pé ó yá, àárẹ̀ ṣe mí, ẹ wá dáwó fún mi o, àbí nǹkan kan o. Tí n bá bọ̀tà lọ́la pé nǹkan kan ṣe mí, ẹ máa rí yàtọ̀, ẹ bẹ́ ṣe máa lánàá rẹ pé ah ah, sọ àwọn èèyàn like Yomi tó yìí, because Nigerian society ò wọ́ọ̀sì tó yẹn. Kẹwàá rí ẹni tó lórúkọ tó filẹ̀, tó fi ohun tó filẹ̀ ṣèbí torí pé Kàrímọ́ yẹn kò ní kankan tó máa sọ wọ́n ju pé release láti ìgbà yẹn kò ní tó fẹ́ múlẹ̀ mọ́, kò mú gbẹ tó fẹ́ múlẹ̀ mọ́. Ọ̀gẹ̀dẹ̀ lọ́kàn sọ sí afterwards, ọ̀gẹ̀dẹ̀ tó dẹ̀ sọ sí ó kàn fún ba justice ọ̀hún padà jẹ́ ni. Àìfarabalẹ̀ olórí àrùn ni. At the end of the day, kò ní ìwọ̀n tó máa sọ mọ́ just to be blackmailing people and destroying people's name and career. It's not hard enough. If you want to fight for justice for that innocent boy, I have never done anything to warrant anybody distrusting me, castigating me, torí pé mo ti ń travel wá sí UK 20 years lélẹ̀. And I go back to history. Ẹ lọ pa àwọn tó wà ní set mi látòrí Fúnkẹ́ Akíndélé o, kẹ gbogbo wọn yẹn tó wà kẹ sọ àtọdún o àti Tóyìn àti kẹ sọ tó sọ pé òun travel jù mí lọ́nu wọn pé à ń lọ frequently. Ẹ kò sọ. Bàbá Suesi kì í Nàìjíríà ń bí wọ́n travel, wọ́n gbé wọn lọ Amẹ́ríkà, wọ́n lọ bẹ̀. It's my duty to go and check up on it. Àti ń lọ, àti ń lọ bọ̀, àti ń lọ lóyìnbó ìsìnlẹ̀ wọn bá yín ṣe justice àti wàá lè travel lọ padà, ó ti dogun, ó sá lọ ni. Ṣé mo ti dágbére? Tí bá fẹ́ sọ pé mi ò ṣe mọ́ ìhó ẹ bá ti, I'm not doing again. Ṣé kí tí bá sọ pé mo rí pé kí ni wà bẹ́ẹ̀ o, mo rẹ̀ rí pé ibi tó dé yìí o, I can't go further again. I will communicate that we are backing off. Other people should continue.
Mi ì bá yín sọ bẹ́ẹ̀, ẹ gbọ́ lẹ́nu mi tó wá London bíi lásán. Gbogbo ìyà tí mo ti wá jẹ nínú Kútọ́nù tí mo ti lọ almost 3 weeks, kí ló tẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà làbọ̀ sí ń ṣe pọ̀ tó? Ẹ ṣàkóso àkókò máa fi destroy Yomi yẹn.
Wàrà Let me explain that one for you, sir.
Ẹ̀gbọ́n wa bọ̀ ẹ̀tọ́ kámẹ́rà ẹ̀ ní iṣẹ́ gidi kan fẹ́ ṣe kọ́kọ́kọ́.
Yes, you see, they saw it all.
Ẹ̀ dáwó fún, ẹ̀ dáwó fún.
They saw everything.
God will provide. Nígbà máa bẹ̀rẹ̀ case Bàbá Ìjẹ̀ṣà, mi ò mọ anybody, kò sówó kankan. Mo kàn wó pé ìyá lọ́wọ́ fi jẹ́ nìyí. Nàìjíríà ò tí worse tó yìí. There is no room for organized crime in our constitution. Àárọ̀ ọjọ́ yẹn náà ló pè àbáṣe àwa ṣe fíìmù pẹ̀lú mi o. You have a role with me. O send kókó abẹ́ act film, o wá set camera. Ìjọ yẹn náà ló set CCTV tó sì ní living room ẹ tẹ́lẹ̀, and then you groomed a minor. Ẹ Bàbá Ìjẹ̀ṣà ń bọ̀ o, ó yá, gbé ara ẹ dúró. Let him touch you, then I will know he did it. I will know he did it then. To encourage a minor or a child to submit a body for any sexual activity is grooming a minor for sexual activity and is punishable with life imprisonment. And when you premeditatedly record sexual abuse of a child or a minor, ó ti mọ̀ kó máa ṣẹlẹ̀ in advance. Ó wá set camera, wá lọ dọ́jì síbì kan, ó wá capture it. It is child pornography. It's punishable with life imprisonment. Mo wá ṣe gbogbo yẹn, ẹni kí bàbá Ìjẹ̀ṣà wá lọ sí life imprisonment. Mo wá sáré títí, wọ́n wá fún ní 3 years péré. Ìwọ princess ò ní ká mo lè pa Bàbá Ìjẹ̀ṣà, mo gba agba bail ẹ̀. That is how an NGO operates. And then start twisting it. Ọmọ gẹ̀ yẹn, mo ní Dàmọ́lá Adékọ́lá tó wá bọ́ ọmọ yìí sùn tọ́rí sperm ẹ̀ ń di ẹ̀kọ́. Because when you stage all your nonsense, ẹ rò pé àlọ́ àbọ̀ nípadà, ọlọ́pàá wá bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní òkè àti bẹ́ẹ̀ arrest Bàbá Ìjẹ̀ṣà. That minor, bring her for test. You said she's 14 years. Police, we can't do anything behind you as a foster mother. You need to bring her for test. Nígbà tó débẹ̀ lọ bá sperm ń di ọmọ. Pé, ah, ta ló ní yogurt? Wọ́n ní bọ̀dà Dàmọ́lá, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn Dàmọ́lá yẹn wọ́n náà pé Ọlọ́run kọ́nà dájú ọkàn kọ́ mi ti káàkiri. Ó ní bọ̀dà Dàmọ́lá Adé, bọ̀dà Dàmọ́lá Adé Adékọ́lá, ah, ló ń bẹ́ẹ̀ sùn. Ah, níbo ni yẹ́ wà tó ń bẹ́ẹ̀ sùn? Kò mọ́. Ta ló tún bẹ́ẹ̀ sùn? Ó ní security lé wa, bọ̀dọ̀ òkèlè. Ah, òun náà bẹ́ẹ̀ sùn. Ṣé ìyá ẹ̀ ò mọ̀ ni? Wọ́n mọ̀. Àṣé princess yìí mọ̀ pé wọ́n ti sexually abuse ọmọ yìí láti 2020. Ó wá di 2021 April, ó wá set Bàbá Ìjẹ̀ṣà wá. Ó wá ní kí Bàbá Ìjẹ̀ṣà bọ̀, kó wá bọ́mọ yẹn, kó wá ó fẹ́ ṣe skit, Bàbá Ìjẹ̀ṣà máa bọ̀. You set him up for flirting because you know him. He was your friend. You are fighting him because you know he was a flirt, and then you set him up with obìnrin tó ní gbogbo features àgbàlagbà. Ẹ wá fún football age. Àwọn ní a 14 tẹ pé yẹn, case wa bẹ̀rẹ̀, ọlọ́pàá wa fẹ́ yọwọ́ wọn kúrò bọ́ ti Lagos State Government wọ̀. Mo ní kọjọ́ Lagos State Government, the DPP was threatening me, "Mr. Yomi, you what you want to do? Do you know this?" I said, "Ma, I am not going to fight Lagos State Government. I would never do it, but I am seeing injustice here." He said, "Okay, tell me about gbé." I was in self exile for 6 months in case Baba Ìjẹ̀ṣà. Lẹ́yìn tí mo ti gba bail Baba Ìjẹ̀ṣà jáde, èmi tó ní Baba Ìjẹ̀ṣà lọ jókòó tẹ́tẹ́rẹ́ ni and òun bá àwọn obìnrin jà. Èmi ọmọ kékeré ara mi, èmi nìkan. How many people stood by me in the industry? At the end of the day, àwọn tó wà nínú industry wa náà ló tún padà ṣe pa, tó ń ṣiṣẹ́ pẹ̀lú lady tó ń rún bàbá ọ̀ṣẹ̀ wa rún pa. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. What if Baba Ìjẹ̀ṣà was given life imprisonment for a crime he never committed? Now we went to court and appeal court said àwọn ò rí every nothing. As we speak now, he has been absolved of anything that has to do with penetration tó bọ́mọ yẹn sùn. Wọ́n dẹ̀ ti condemn ẹ̀ pé Baba Ìjẹ̀ṣà bọ́mọ yẹn kéré kan sùn one time. If there was no room for justice and fundamental human rights, how will he pursue the case to an extent that they removed his name? Pé there was no way Baba Ijesha ever slept with any child. As a matter of fact, wọ́n wá realize ọlọ́pàá mú òótọ́. This same party o, this same Lagos State Police Command, wọ́n wá realize pé test tó ṣe fọ́mọ yẹn, wọ́n ní healing broken hymen. Àṣé ìbálẹ̀ ọmọ yẹn, wọ́n ṣẹ̀ jábàálẹ̀ ẹ̀ ni. Ìbálẹ̀ ẹ̀ ṣe ń jiná. Wọ́n tún wá ní presence of semen and perpetual penetration lọ́ bá ń di ọmọ yẹn. Test tí gọ́ọ̀mẹ̀ntì gbà nìyẹn, tọ́lọ́pàá gbà pé n tó ṣẹlẹ̀ sí ọmọ tó gbé wá ní princess, wọ́n ní ó ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yẹn ni. Ó dẹ̀ ní Bàbá Ìjẹ̀ṣà ti bá sùn when she was 7. Ó mọ̀ pé òun lọ ẹ̀wọ̀n, ó sá lọ in the middle of the case because wọ́n lé mi pa gbogbo nǹkan lọ́ní kọ́ lọ ṣe.
Níjọ́ ìjọ tí Ládé Bákàrè sílé, Koko Zaria ń sọ fẹ́mi pẹ̀lú nígbà táwọn àkọlẹ́ mi sọ̀rọ̀ pé wọ́n ní káwọn lọ gbé mi ńgbà yẹn. Mo ní kílẹ̀ wí, and he changed his word. Wọ́n ní èmi ẹ mọ nǹkan tó yàn fèsì pẹ̀lú àwọn people yìí ni when you are fighting for justice. Èmi nìkan mo fèsì, mi ì dá sí any account kankan, wọn ò dáwọ́ sí mi lọ́wọ́, mi ò gbẹ. Ọlọ́run kọ́ pèsè àwọn tó máa ran Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́. 19 lawyers and two senior advocates came on pro bono la fi bẹ̀rẹ̀ case pẹ̀lú Lagos State Government nígbà yẹn. Ọ̀ gba ₦1 tí a fi kọ́kọ́ gba bail Bàbá Ìjẹ̀ṣà. One year plus tó fi ṣe case yẹn, Bàbá Ìjẹ̀ṣà was coming from his house.
The lady that called the case up, where is she today now, Mr. Yomi?
Princess àníyàn ó wá ń lu yìí. Ẹ mọ ìgbà tí mo ti wá London lẹ́yìn ìgbà yẹn. Ẹ jẹ́ pé láàrin ìgbà yẹn ni Ìyábọ̀ yẹn sọ pé òun máa ṣe, mi ò ní lè travel mọ́. Mo bá pé mo lọ sí
Baba Ijesha just played into his trap, into her trap. Baba Ijesha, he played into her trap. And what is this, Mr. Yomi? I don't know if you notice.
The point is this.
I checked the CCTV.
My brother, naturally, you're not.
Sir,
Nobody is meant to flirt with any child or minor. It's a criminal offense. It's not trap. If you flirt or you do any mess up with any minor or child, you go. But in this case, ọmọ tá à ń sọ yìí, she's actively having sex. Gbogbo nǹkan àgbà kò tí ẹ ń ṣe 14-year old. Because by the time we said, "Let's go to court," lo and behold, in the same case, same investigation, same victim, Dàmọ́lá Adékọ́lá tí ọlọ́pàá arrest, ipò gangan ló bá ọmọ sùn tọ́rí spam ẹ̀ ń díẹ̀ tó arrest pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, ẹni pé gbogbo wọn dákẹ́ lórí ẹ̀. Gbà tí case máa lọ kóòtù, Dàmọ́lá Adékọ́lá yẹn is still working free now. Bàbá Ìjẹ̀ṣà nìkan ló gbé lọ. Because if Dàmọ́lá Adékọ́lá was charged with Bàbá Ìjẹ̀ṣà, ó máa sọ, ó ti sọ ní clearly, àgbàlagbà lòun bá sùn, girlfriend òun ni, ó wà ní statement tó kọ. And the judge asked for Dàmọ́lá Adékọ́lá twice. Ó sọ fún Lagos State Government, the DPP, "Where is Dàmọ́lá Adékọ́lá?" Gbà tó délé kejì, ó ní, "I'm not going to proceed. I need to see his statement." Ẹ jẹ́ ká kà now. And the judge said, "When we get to that bridge, we cross it."
And they did not
Suddenly, something changed. Àwọn fẹ́ When you are challenging the government, you are rude.
And there was no birth certificate.
Not that. We must establish the truth. People should understand that even if you are in government, you must do what is right. Because tí government, àwọn tó bá wà ní position of government, tó bá ń lo tools of governance to hurt the citizens or the spineless, it will bring cost into the society. And that is what I stand for. Don't use it. Tí mi ìbá dúró, mo ṣe dúró kí n risk life mi. Wọ́n lé mi, mo padà, wọ́n lé mi until mo alẹ́ ẹ̀ lè rán máa lọ life imprisonment. Ẹ mọ iye ìjà nínú kóòtù ní Sábọ̀, ẹ mọ ìjà tí mo jà ń bẹ̀ ni. Mo pariwo tí gbogbo jọ́ọ̀jì yọjú. Kò sí family Bàbá Ìjẹ̀ṣà until lẹ́yìn ìgbà yẹn ni àbúrò Bàbá Ìjẹ̀ṣà obìnrin yẹn wáyé pé I can't allow this man to continue to fight when we, the family member, are silent. The girl said, "Mr. Yomi, I want to fight along with you. I want to fight with you." Tí a bá ṣe ni, they wanted to sentence Baba Ìjẹ̀ṣà to life imprisonment and another 16 years. Irú bó ṣe sentence ọkọ Efesinachi sí death by hanging pẹ̀lú àwọn ẹ̀wọ̀n díẹ̀díẹ̀ yẹn, bó ṣe fẹ́ kó gbogbo Bàbá Ìjẹ̀ṣà nìyẹn. Tó dẹ̀ mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà kọ́ ló bá ẹni tó jábàálẹ̀ ọmọ yẹn. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ẹ̀ ní òun ni Dàmọ́lá Adékọ́lá tó ń gbélé wọn. Ẹ lọ ka statement Princess, google it lórí fóònù ẹ. "Two other adults sexually abused my foster daughter." Kẹ wo ọ̀rọ̀ tí Princess sọnù court tó confirm pé 2020 ni Dàmọ́lá Adékọ́lá àti security lòun tó ti sexually abuse ọmọ yẹn. Wọ́n wá ní, "Why didn't you report to the police?" Ó ní, "I actually committed it to the hands of God." Ní 2020, ó wá di 2021, ó ṣẹ̀ wá pé ọlọ́pàá fún Dàmọ́lá Adékọ́lá yẹn wà nílé yẹn. Security yẹn, òun ló ṣílẹ̀kùn Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu ọ̀nà. Àwọn tó ń bá ọmọ sùn, wọ́n sì wà nílé yẹn láti 2020. Ó wá pé Bàbá Ìjẹ̀ṣà wá. Bàbá Ìjẹ̀ṣà wá ní kó olú ẹ̀, ó wá set ọmọ yẹn sẹ́nu ẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ ọmọ yẹn pé if truly Bàbá Ìjẹ̀ṣà ó ti bẹ́ẹ̀ sùn seven nígbà tó wà 7 years, ó dẹ̀ ní trauma, ó dẹ̀ máa ń ní TV, ó máa ń gbọ̀n. Bàbá Ìjẹ̀ṣà wá wà nílé ẹ̀ ní 7 years after, ó wá rí, ó gbọ̀n mọ́. Princess wa ń bá yín sọ̀rọ̀, ó wá ní òun lọ, òun bọ̀, kó wá palẹ̀kùn dé mọ́ Bàbá Ìjẹ̀ṣà kẹjọ wà nìkan lé. Ìwọ náà ló dìde, ó lọ palẹ̀kùn dé, ó ò bínú wọlé, ó lọ jókòó sí ṣé àbòmí. You went straight to sit beside Baba Ìjẹ̀ṣà. Why is that? The guest said, "I will not be in the camera." They said, "Oh, you were told where the camera is." And the son said, "Can you imagine? Can you imagine? My Lord, I rest my case." They've coached this girl They've told her where the camera is going to be. Ẹ dẹ̀ pè yẹn, ẹ pè yẹn ní investigation. Ẹ pè yẹn pé ẹ ti. But when these people, when they come up with their blackmail and lies and pull him down by all means syndrome, tó dẹ̀ ra àwọn tó sponsor wọn lábẹ́, kí lèmi fẹ́ ṣe? I put my life on the line to do it. Bàbá Ìjẹ̀ṣà ò sínú fíìmù rí, mi ò sínú fíìmù ẹ̀, kò ń ṣe wàhálà mi rí. I only know he's a senior colleague. A dẹ̀ ti jọ wà lórí set papọ̀, àti jọ ṣàwọn fíìmù àwọn ẹlòmíì papọ̀. And when you come and ask me, do you know Baba Ìjẹ̀ṣà? Kí wá sọ pé I don't know him. I'm not raised that way. It's too late to deny him. We all know what is going on. Gbogbo wọn jọ mọ̀ pé man, as bó ṣe ń ṣe fíìmù tó ṣe tó fi lè bá débi pé lady yẹn ti record ẹ̀, the princess yẹn wá gbé kámẹ́rà, wọ́n wá gbé kámẹ́rà gbà tó òmùyàn olóyè àdí ọmọ ẹ̀ wá ṣe báyìí ẹ̀ láàrin, ṣé kìí jẹ́ kó máa mú ẹ lọ, ó mọ̀ pé mo ṣoore fún ẹ ẹ gbà tó ní problem, mo dúró tì ẹ. This spiritual thing with you, I even walk you to Unilag. Ẹni tó bẹ tó lọ ó defile ọmọ ẹ. But they know it's the whole lies, total lies. And gbogbo wọn délẹ̀, they refuse to mention that Damola Adekola pé, ah, Lagos State government is, we appreciate the fact that you responded quickly to this matter and you are charging the case to court, but make it make sense. Damola Adekola, who actually slept with the girl, was actually arrested in the course of investigation case. Kí ló dé tẹ́ tí wàá arrested tí òun wá tó sí lára àwọn tẹ́ charge? Ṣé kò sínú case file ní ẹ̀rí ni? Kí ló ṣẹlẹ̀? Gbogbo àwọn obìnrin yẹn dẹ̀ dákẹ́. And we keep screaming and saying, "Ah, Governor Sanwo-Olu, this is not, it's not making sense." In the same case, same investigation, same victim. Because somebody did a video, wọ́n dẹ̀ ti múlẹ̀. Gbogbo bá ṣe lu Bàbá Ìjẹ̀ṣà tó tọ́jú ẹ̀, CCTV, ọlọ́pàá dé police station, ó ní ó dé court. Wọ́n ní, "You went to the crime scene. Princess told you she installed CCTV láti capture tó ṣẹlẹ̀. Where is the CCTV tẹ capture? How many minutes?" Ni ọlọ́pàá ní there was no network làwọn ṣe recover CCTV. Ṣé network lọ́ fi ń yọ CCTV, lọ́ fi ń yọ hard disk, àbí lọ́ fi ń yọ kíni CCTV tó install? That's how the case went. They know what they did there and they want me to, I said, I can't keep quiet. I went for 6 months. I went to self-exile for 6 months. I returned back. I continued the struggle. Mo padà sínú kóòtù yẹn. Kóòtù yẹn, wọ́n gbé mi lọ kóòtù lọ, wọ́n gbẹ́jọ́ mi lọ bẹ̀, mo dẹ̀ tún ṣì padà síbẹ̀ because my hands are clean. Kéèyàn kan wá wò sùsùn, wọ́n ní àdúrà àkọ́kọ́ kìíní kan lọ́bì kan, kọmíṣánná kìíní kan, màá sá. Mo sọ fún mo kàn wọ́n ṣé ẹ̀yin kọ́ mo sá fún. But I will be so foolish kẹ́ dẹrù trap yẹn lẹ̀, though it might fail, but I know the consequence. Tó bá di pé kò wá lọ, tó bá di pé bóyá máa bọ́ta tí nǹkan mi lọ ṣẹlẹ̀ sí mi kọ́, and the life's future ọmọ yẹn, my son hangs in here. Mo ní, why will I pursue? Kò make any sense now. I can easily come and sort the boy and return back. After I clean up whatever I want to clean up, I'll return back with his own stuff. Wọ́n á wá rí i pé ẹ má sùn á ló sọ fún mi pé ẹ ti jẹ lọ, ọ̀ jẹ lọ, wọ́n jubilate, wọ́n tún kóra wọn pa, wọ́n lọ gbà wọ́ọ̀dù papọ̀. Kí ni tèmi? Wọ́n rò pé àwọn ti ṣe ẹ ṣe kọ́bọ̀. Mo bọ́ ẹ mẹ́tẹ́ ń bá pò, mo dà yín sí free. Wọ́n yá ṣe bẹ́ẹ̀ pé temporarily kémi tiẹ̀ lè rọ́nà lọ ni. I have to put divert them somewhere else.
You are blessed, Mr. Yomi. You are blessed. Believe it or not, the truth is you are blessed. You have done a lot. For instance, mo sì fẹ́ bí Mr. Yomi, ṣé mo tó dẹ kámẹ́rà yẹn sí? Nínú gbà tá a wo gbogbo coverage yẹn, when we saw the coverage of that Baba Ijesha setup, I don't know if you noticed that the camera was actually hidden around a TV tube, because we can actually saw, I mean, we saw that TV channel broadcasting. Meanwhile, I think it was hidden inside that tube of that TV.
There was a CCTV, there was a CCTV, and there was a camera. Do you understand? There was a CCTV, the camera or whatever it is, the princess wo on the phone.
Yes.
Eh. And Baba Ijesha was insisting ní court pé, "Yomi, I'm still going to insist." And ó sọ fún lawyer pé when they rushed in, tó lagi mọ́ òun lórí lẹ́yìn nígbà tí gẹ́gẹ́ fẹ́ wọ́ òun kúrò pé don't make further move.
Yes, we saw all those videos.
Wọ́n wọlé, wọ́n sáré rush, wọ́n lagi mọ́ òun lórí. Òun wá wà
And they threatened him. And they threatened him.
He said by the time, I am saying, by the time tóun fi máa gbé orí sókè tí ọmọ yìí báyìí, wọ́n ní, "Mama, this man don't know why we dey hit am. Show am, make he know." Baba Ìjẹ̀ṣà ní that was when Princess played back from her phone.
Bàbá Ìjẹ̀ṣà ní òun dẹ̀ ń gbọ́ voice òun bẹ̀ ń bẹ̀ lòun ti sọ fún ọmọge yẹn pé wọ́n ní kó wá act, ń gbọ́ sọ pé òun tijú, ṣé ọmọdé nìwọ ni? The girl said, "Ah, no, I'm an adult." Ẹ kó yá máa bọ̀ náà, wàá dẹ̀ ṣe bẹ́ẹ̀ pa free ara ẹ̀ bí ìgbà tó kọ́ ti yàwó, come on. And that was how they started. Only so suddenly gbogbo wọn tó wá play in court, kò sọ díò bẹ́ẹ̀. When Princess was beating the girl, nobody was presenting that. Àwọn ọlọ́pàá ní kò sí CCTV, kò sí network. Èmi mo kó ti ọlọ́pàá yìí náà kọ́ wá bọ́tà sọ pé mo ń parọ́. Then you go and look for the CCC of the court case. Àgbéjáde fún wọn pé kí ló ń ṣe, ẹ fẹ́ jẹ gbèsè. This is what you police came to say. Kò sí network lẹ́ẹ̀ṣẹ̀ yọ CCTV níjọ́ kejì tí ò ń ṣe pé bóyá ó ti pẹ́ ẹrú case Mohbad. Gbogbo CCTV máa ń pòórá tó bá ti di original case. Ẹ kọ́ máa sọ pé ẹ kọ́ máa sọ anybody sẹ́wọ̀n, ẹ kọ́ ń ba yé àwọn èèyàn jẹ́ lọ Nàìjíríà. Gbogbo kí ni ègún ni fún lùlù. Why will you be using the prison to be punishing people unjustly? Ẹ dẹ̀ fẹ́ ká yé àwọn tó wà kú wọn ta. Báwo ni nọ́mbà òṣì ni máa bá gbogbo wa? Ẹ lọ wo àwọn parents wa now. How many of them have access to proper medical care? Ẹ rò bóyá ojú lásán ni. The more you continue to say Nigeria is best with milk and honey, ó máa blessed with milk and honey, ìwà yín ló ń jẹ́ kó kán. Ẹgbọ́n yín mò tọ́ mo kàn lọ báyìí, mi bọ́ta sọ pé mi ò ṣe mọ́. Ẹ ti wo ẹ jẹ́ àparọ́ pé Yọ̀mí jalè, Yọ̀mí gbowó kinní kan, ọ̀hún yẹn ń gbowó tẹ̀yìn.
Ọlọ́run kò bọ́ náà ó yẹ kéèyàn ó yẹ ó yẹ kéèyàn wà
Ẹ lọ wá bí gbogbo bí tẹ dáwó gidi sí ẹ lọ kọ́kọ́ wa ẹrú òwò ilẹ̀ kan pa ẹ kàn ń báyọ̀ lórúkọ gbogbo ìtàwó kí owó kílẹ̀ ń sọ, ẹ kàn sọ́wọ́ náà.
kéèyàn wà pé Ìjọba Sanwó-Olú yẹn ti fail dànù dànù pẹ̀lú rubbish pẹ̀lú gbogbo rubbish tó ń ṣe yẹn.
Mr. Yomi, me, I will say something, and I want you to notice. I've been saying this before. Àní abanijẹ́sẹ̀, ìjọ tó bá ti lóun ò ní bá èèyàn jẹ mọ́sẹ̀, ìjọ ẹ̀ ló wà. Cherry, Mr. Yomi, I will tell you this thing. Do not worry about all these things. Don't let it get to you. That's the reason why a lot of people drop this case. This justice for Mohbad. A lot of people, you see, they came in and they left. That's to tell you how horrible some people can be. And some people that are pushing this man out, this Baba Aloba of a man, Tom Tisi Tansin, he thought they are fighting for him. He didn't know that they don't want anybody to get close to him so that they can give him advice. So they want him to, because once they donate 1,000, 1 million, 2 million, 3 million, and give it to him, he believe that, ah, mo ti ní frame, mo ti ní frame. That's the reason why he can say it to you that mo ní frame.
Ìkọjá àyè ni gbogbo àwọn yẹn bàbá yẹn ṣe jẹ. Ọjà ọjà ìlú wọn.
Leave him. You see, let me tell you, sir, Mr. Yomi, Tracy is a, yes, sir.
My brother, my brother, ibi tó ń gbé, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Kòròdú tó ń gbé, ọjà tó popular jù bẹ́ẹ̀, ká jọ wọ àárín ọjà yẹn papọ̀, ká wá kúrò bẹ́ẹ̀, ká má tẹ̀tí lọ síbi omi tẹ́mi, ká kúrò bẹ́ẹ̀, ká lọ sílùú wọn tó ti bí wọn, tó forí wọn sọlẹ̀ sí, ká wọnú ọjà bẹ̀, ká wọ ẹni táyé máa pè, ká wọ ẹni tó máa mọ̀. Ṣé irú mi tẹ̀lé ọ̀kọ̀ọ̀kan bá ṣe competition fame pẹ̀lú bàbá yẹn wa nǹkan kan ẹ obi kí ni social media pẹ̀lú báwọn kan ṣe package yẹn tọ́lọ́ ẹ̀mpọ̀rọ̀ kìíní kan ó ti jọ wọ́n lójú, so you can't, what do you expect? Ó jìnnà síra wọn. Ọlọ́run máa mú wa. Gbogbo tó bá tẹ̀ tí ń fèsì, tó bá ti ń ṣerú yẹn pẹ̀lú rèmi, kò sí kí nǹkan burúkú má padà sí ṣe pẹ̀lẹ́ṣẹ̀ kó má ṣẹlẹ̀ pẹ̀lú wọn, because àánú ọmọ tẹ́mi rògbò tara wọn jáde. Ohun tí ìlú fẹ́, standing by the public lèmi ṣe dá sí tèmi ṣe. Èèyàn kan máa wò sùsùn orúkọ tí mo ti bí, tí mo ti gẹ̀yẹ́ ẹ̀, tó ti gbé gbóná, tó ti ṣe gbogbo ẹ̀, tí àyíwá yìí ń dún, tá a ṣe ń ṣe gbogbo ẹ̀, kéèyàn kan wò sùsùn kó wá jẹ́ pé at the end of òun ló fẹ́ máa ṣe kí ni, kọ́ máa ṣe rubbish yẹn.
Ó ní frame, ó ní frame.
Can you imagine, Yáàfin? They even mentioned that they gave you 800K. I can say out of two, 800, 8,000K out of the $2 million. Níbo nìyẹn? Mo lọ ti rí 2 million, alọ́ ní $2 million.
No, don't mind, don't mind, don't mind those ones. Just don't read those ones.
Ṣé àwọn Ṣé nígbà tó bá sọ pé fún mi ní owó àbówó NGO kan wà ní màmá ra ticket tó máa gbé mi lọ láti Kútọ́nù láàmà Ivory Coast, Ivory Coast to Turkey, Turkey kì í torí pé mo fẹ́ lọ lóyìnbó.
Mr. Yomi,
Ṣé mo ṣe ń lọ London? Ìjọ ní 6 hours, mo lọ almost 24 hours. Odidi oyè òde ṣáwọn èèyàn ẹ wo Ọlọ́run ẹlòmíì kan máa gbègún wọn mọ̀ pé gbogbo wọn tún ṣe yí nǹkan tó dùn wò tó yẹn, nǹkan tó máa padà táyé máa ṣe fáwọn ọmọ yín nìyẹn gbà tó bá fẹ́ débi ayọ̀ wọn.
That is it.
Nǹkan àwọn yóò rà, wọ́n á máa ná, wọ́n máa àwọn ọmọ wọn máa bèrè lọ́wọ́ pé wọ́n á sọ fún wọn pé lọ yẹ iṣẹ́ ọwọ́ ìyá bàbá ẹ̀ wò.
They won't know.
Rán wọn létí pé ń tẹ́ ń ṣe lé ní kọ́sí ń tẹ́ mọ́ ń pa ẹlẹ́kọ̀ọ́ sọ.
That is scammer.
It's not just about social media, because normally tó bá yẹ kó ń jà fún justice ni, ṣé bí ta ti ń ṣe jà fún justice lélẹ̀, gbogbo yín ṣàfẹ́kẹ́ máa ṣáà máa tọwọ́ bọ̀yàn lára, máa ṣe rubbish.
That is scammer. Mr. Yomi, please, sir.
Mi ò bọ́ta sọ fún yín pé mo stop o. Àti ìjẹta sẹ́ni sànà Sọ́la kò sí ẹ ṣẹ́ ní tìjú kẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ lọ. And the justice will still come, because the only thing the government needs is genuine people offline to face them one on one, say, àní ń tẹ́ gbàmjọba fún ẹ, máa ṣe writing. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ ẹyẹn yẹn àná? Èmi ò wá bọ̀, mi ì ṣáà sọ pé mo commit a crime. I'm only telling government to do the right thing. NGO ni, non-governmental organization àti government organization, a máa jọ ṣe ohun tó right kí ìlú lè gbòòrò ni. I'm not just a talker or anything. Mo ti pay dues mi ní Nigeria and I'm ready to give back to the society. So if you people supporting, donating, helping the NGO to achieve this thing, let me lose everything, then what is going on? Do you really understand what human rights organization really is? Check off my ìpè ní, because at the end of the day, how many of you really know that for this country to get better and have a reshape, you need volunteers and people, charity organizations to come up? Kò ṣe pé politician ló máa ṣe. They are only there to execute what NGOs push to them. Most of the development that happen into key countries are being pushed by NGOs, and then the government organization, they now execute. But this is what the public wants. That is what we stand for. Mi ìwà nìkan tí wàá máa ṣe gbọ́. Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀njà rẹ̀ bó ṣe wà.
Do not let it get to you. And I will advise.
Èmi mi ò rí gbogbo nǹkan tó ń ṣe o.
We appreciate you.
Àwọn tí mo rí ni mo ti sọ yẹn o.
We appreciate you, Mr.
Wọ́n kàn sọ pé kinní kan Kàrímọ́ ó sọ kọ́tọ̀kọ́tọ̀ bọ̀ mo rí lórí ẹbí.
Yomi. Please, your health is your wealth.
I am saying I'm briefing dẹ̀ ni mi ò rí any other person.
And we appreciate it, sir. We appreciate it, sir.
Wọ́n ní kinní kan, èèyàn kan pé attention mi kinní supreme. Ah, bó ṣe ẹni yẹn ṣe fẹ́ máa play fún mi few seconds ẹni yẹn tí mo respect gan ni.
No, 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 no. Leave to go. She actually came out and she talked. She said a lot of things.
I really tiẹ̀ really gbọ́. I wanted to listen, ẹni kì í máa gbọ́ ẹni tí mo respect gan ni, but as at that time I need to go and take, mo fẹ́ wẹ̀ fọmọ mi and
Yes, now you need to rest.
Mo láti excuse ara mi, so mi gbọ́ one person, one of my loyalists ó kàn sọ pé eléyìí sọ wá ọkọ̀ mo ní I don't love to listen to these people because n tẹ́mi ṣe yàtọ̀ sí n tó ń ṣe.
See, Mr.
So they analyse my travel, they analyse everything I do.
Yomi, you have been humble enough. You have been
That's TikTok. They need they need to engage people so that they can.
You have been humble enough. If they are not satisfied, let them do their work, sir. If they are not satisfied with everything you have done so far, they are sitting their house, their house down in their own family. They are with their kids, with their husband.
Àti ẹ̀ tí ì ṣe kankan any little thing ní ìmọ̀rú ìṣẹ́ tí ó bá wọn o.
Some of them don't even have husbands. Yes, hands down there.
Òun náà ni Wùmí yẹn náà bọ́ta ọ̀dà 10 million fún Yomi kíní kan irú iṣẹ́ wo wa kí ni kọ́lọ̀ ṣe yín pàpà.
They cannot do anything. I even question one of them, tell me, do you know? Let me surprise you. Ẹ jẹ́ kí n surprise you, Mr. Yomi. Mo bì kan nu wọn, mo question ẹ̀. Mo ní Mr. Yomi is out there working 24/7. Then you people, you gathered yourself here. You are saying Yomi Ole, Yomi didn't do anything, Yomi didn't. And I asked them one question. Kí ni nǹkan tẹ́yìn gangan fúnra yín, kí lẹ ti dáwọ́lé, kí lẹ tẹ̀ mọ́lẹ̀ tó kú? What have you done so far? Kí ni nǹkan tẹ́yìn gangan fúnra yín tẹ́ ti accomplish? The only thing that people like this know how to do, Mr. Yomi, I will tell you, and I don't. I want other people that are listening to this, I want them to listen fine. Go to their platforms, listen. You will realize only one thing that they do best: calling people's name. This one said this, that one said that. Then they waste 24 hours of their life criticizing other people that are doing something. Meanwhile, they are doing nothing with their own lives. What does that call them? These are losers. I don't want to use that word, but
Àbí ṣé wọ́n rò pé gbẹ̀yìnjà for justice yẹn, I have lost the right to move around the world. Mi lè lọ sí any
You owe them no explanation, sir, Mr. Yomi. You owe them no explanation. I said it already today.
Mi ò explain.
You are not there. You are not even
Èmi ò tiẹ̀ explain. They are only making a èmi kọ́ mo bá wọn sọ. Èmi ṣe bẹ I'm meant to tell people today.
You See if they tó bá ká wọn lára, Mr.
I'm just
Yomi, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín, tó bá ká wọn lára, let them come, let them go to Nigeria and do their own best as well. Kọ́ lọ gbá front yẹn wò, kọ́ bó ṣe rọrùn sí. Some people are just useless. That is what they are. Then when I asked that guy, the guy was not like, because I will even mention his name now. They call him Ishak. I asked him the question. Ishak, you come online, you always, because it's like all those vengeance and whatever. I don't care about that one because I realize that that one is even a young boy. Then this Ishak, I told him, òun náà pè ní, there's one name they used to call him, I've forgotten. Then I told him that you even come online, you say that Yomi did this, somebody did this, somebody did that. And I asked him, with your own, you that we were, what have you done?
He now said that, do you know, not all of us can come on the field, but we support them with donation, with contribute. That's how we contribute. I was not laughing.
So if you support with donation, it doesn't make you doesn't have to, you don't have to be stupid with that. There are people donating that are patient, that are wise, and they know that any attempt to actually say what they don't have a beautiful truth about, ó máa bà nǹkan jẹ́.
And that is why he will come out and be saying nonsense to people.
If what you are ready to give out is a guess, don't prove to know. Donating does not mean you should be stupid with it, because at the end of the day, it's a war. N tó ṣe pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn wà at stake. So tó bá donate, oh, donate pé I will have bought your life. So you must use your common sense to know that your donation is just to see how we can push that those that are responsible for this should know that we know them and we want the truth to be established. Not that you paid, go and put your life on the line and be redundant. Don't go where It's absurd now.
Mr. Yomi, please, sir, let me ask this question. With his response, does that show that he's intelligent? Does that show that he's Ojú máa ń towó ẹlòmíràn ojú máa ń ti owó torí òun lówó lápò òun náà.
Mo ti sọ severally, they only want to act like they are brilliant and they are not.
See, some people, they are naive because they have some little change in their pocket. They think they are intelligent. You see, these are people that we are talking about, and that's the reason why I'm not surprised. They think that it's everything that money can buy. Money cannot buy everything in life. They should go and write it down.
Oh, it's not making sense. I don't know what they have said though. I don't know what anybody has said on this app.
Well, Mr. Yomi, I can. I think somebody even sent me that screen because I was on that show, but I didn't screen record it. But somebody sent it to me. I'm actually forwarded it to you. I want you to listen to what they said. I have it on. I have it. Yeah, I listened to it.
Don't worry.
Then me and the person will not discuss that.
My brother,
Just see how intelligent. And anytime this guy talk on the platform, Mr.
my brother, my brother.
Yomi, they jubilate. They will be like, "Ah, Best Scholar have said it all. Ah, you see, these are their gods. They are demigods." You can't understand. That is how intelligent they think they are.
Fire Force. Fire Force.
Yes, Mr. Young.
Níbo ni best scholar yẹn ti ń ṣiṣẹ́? Do you have an idea?
I think somebody. Well, let me not disclose that.
Do you know? Do you know? Do you know his parents?
I'm not so sure.
Do you know his parents?
I'm not so sure about that. Yeah, just
No, ọgbà wèrè ló ti ń ṣiṣẹ́.
Do you know whether he's actually speaking from the prison?
Ọgbà wèrè.
Do you know whether he's actually speaking from psychiatric hospital?
They are Bukky Jesus people.
Ẹ lè jẹ́ bóyá ìwà ẹ̀ mọ́ṣúárì ló ti ń ṣiṣẹ́.
But let us not break it down, Mr. Yomi. I know I have already.
Sẹ́ni tó ń fọ òkú lójoojúmọ́ tó dẹ̀ fẹ́ máa báwọn èèyàn sọ̀rọ̀, òkú ló ń mediate pẹ̀lú. Tẹ́ bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa bọ́ sí miscall. And at the end of the day, let me be honest with you. The truth of the matter is this: if there is any credible body that should be speaking directly on the cooperation of this particular justice for Mohbad, it is Break the Silence Foundation, because our law on the field. And as a matter of fact, again, some of the key evidences that would actually lead us to justice is coming through that organization. It is important for anybody to cut that kind of stuff a slack. And everybody fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, everybody fẹ́ dàbí Break the Silence, everybody fẹ́ dàbí Yomi ló ń kó bá gbogbo kínní. So any opportunity to knock Yomi down so that they can get attention ló ń wá. Mi ì tí ṣíwọ́, mi ì tí sọ pé I'm tired. Ah, they want to take my life and I'm not doing again. Ṣèbí mi ni mo ní wọ́n fẹ́ yàn àwọn tó fẹ́ gba ẹ̀mí mi ń gbà yẹn. I am saying. Ọmọ ẹ̀mí Fọláṣadé yẹn padà bọ́ta sọ. Àbòsí ni ò ní jẹ́ gbogbo wọn sòtọ̀rọ̀. Ó ní Mr. Yomi mi ní pé ìgbàdúrà tẹ fẹ́ gbé yìí, tẹni kó sọ̀rọ̀, ẹ ṣe press conference. Ẹni wọ́n fẹ́ pa yín gbà yẹn, ṣé àwọn people yẹn ṣe rò pé wọ́n ti jáwọ́ ni? Protection wo lẹ fàdúrà tẹ fúnra yín tẹni kó wá sọ̀rọ̀? Ẹ wo gbogbo display ìyá Mohbad yẹn. Ṣé èmi tí mo sá lọ tọ́ ni mo ti sá lọ ńgbà yẹn, tí mo gbé owó NGO sá lọ náà ni mo tún wá ní effrontery tí mo ṣe press conference? It's because the way I'm thinking and what is before me is different from all these dark, dirty people tó ń ṣe. Ni mo ṣe irú press conference of that standard, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe kejì, ni mo bọ́ síta nú òrùn tí mo ṣe rally. Èmi náà mo wọnú ilé Mohbad lọ o, mo dẹ̀ ti sá lọ o, mo ti lọ sí asylum àbí gbogbo yẹn. Mo bọ́ta sọ pé òkè o, ẹ dáwó fún mi, mo lọ nílé Mohbad, mo ń lọ sí court. At the end of the day, pressure wo ló lérò àwọn òmí yẹn jáde? Ó sá lọ, kò sá lọ, Dàmọ́lá wà ó face count charges. Ó sá lọ, kò sá lọ, Àdúrà mo wọ dọ́dọ̀ AIG. They were in cell for 2 days and they got some information from him and they were going to be drilling him and doing phone forensic. Ó sá lọ, kò sá lọ, they invited Baba Mohbad to police station. At least he said he went to one police station, chased him away.
They arrested the nurse, he didn't go there to see the nurse. At least with my own effort, they were still able to call him and say, "Come and tell us," for a case tí wọ́n sọ pé wọ́n ti ṣe láti 2023. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin jókòó analyse láti ọjọ́ yìí, ọlọ́pàá ò pé wọ́n single person. Ẹni tẹ ló sá lọ, tẹ ló gbowó sá lọ náà ló tún padà tó tún continue. Ṣé ẹ̀rọ bẹ́jọ́ yín ló gbé mi padà ni? Tẹ bá ní mo sá lọ, tí mo sá lọ, tí mo lè lọ Amẹ́ríkà, mo lè lọ London, mo lè ẹ sọ yóò mi ẹ mọ̀ pé máa padà, màá ti máa bá life mi lọ́nà tó bá yẹ pé nǹkan tó wà lọ́kàn mi kì í sá lọ ni. But you keep saying what is not even in my plan just because you want to quench and just open your mouth that is extremely stinking and a stench fist. This is not what the struggle needs. Tí bá tẹ̀ ń ṣe nǹkan, ṣé mi ní the break ni? Kí lẹ fẹ́ kí n ṣe? Ok, sọ nǹkan tó wà lẹ́tọ̀ yẹ kí n ṣe tí mi ti ṣe by now. Can you come out and say you should have waited to do this? Tell the dúró ṣe. The only thing you wanted me to wait for is to go and enter the trap. Àwọn àrìndì ẹsẹ̀, which is something tí bá dúró, I will face it, nothing will happen. Mo kàn ń gá wọn pé wọ́n ń ṣe nǹkan kan ní ẹ̀wọ̀n yẹn kẹ̀. Tí mo mọ bí tí máa one or two three places tí máa pè lókè tó máa jẹ́ kó mọ̀ pé tẹ bá dán wèrè yẹn wò kábọ̀, tí bá lọ bẹ̀ fúnra mi nìkan, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Tó bá fẹ́ tí bá submit ara mi kọ́ gbé mi, ẹ kàn fẹ́ sọ mí di Mandela ni, ẹ fẹ́ fún mi ní òkìkí tó pọ̀ sí, torí mo fọlọ́run bá búra, the least ẹ máa ṣe ni pé ẹ dì mọ́lé 48 hours. After 48 hours, ẹ charge mi sí court. Èmi ni máa wà ń bẹ̀. Bí mo ṣe máa ṣe gan, gbogbo Nàìjíríà ló máa gbé orúkọ tẹ́ tí mo ní tẹ́lẹ̀ àwa times 50, tí màá máa dúró, tí màá máa act fún kámẹ́rà gíga. Èmi lè máa gbé lọ cell, ẹ gbé mi dé Kirikiri, ẹ tún kó máa jáde padà ẹ tí lè dájọ́ kọ́ ẹ̀ dẹ̀ lè rẹ́jọ́ hàn ní rẹ́jọ́ yẹn dá. Any attempt to say they should arrest me and take me to police cell and ẹ kàn fẹ́ jẹ́ kí n lówó gangan, ẹ dẹ̀ fẹ́ kí n lókìkí.
Arrest you for what, Mr. Yomi? Arrest you for what? Are you the one that killed Mohbad?
Tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, èmi ò ń parọ́ fún yàn. Ẹ wo bí ó ní stage téèyàn máa ní orúkọ dé, whether you are arrested for a genuine crime or persecution, arakun laṣọ gbági, àwọn kan máa dìde pé, "Ah, kí ló dé Yomi Fabiyi ládùúgbò rẹ? Ah, no, no, àwọn olóńṣerú yẹn fún."
Let them even try it now. Let them do. Are they joking?
Ṣe mo mọ̀ pé tó bá ṣerú ẹ̀, ó ní level tó bá dé orúkọ dé.
Joking.
You don't understand? Kò ń ṣe pé ẹnu, ó ní level téèyàn máa ti dé níṣẹ́ tó bá ti bá débi tó yẹ pé òun ṣe upcoming mọ̀, táyé ti mú ẹ́ níṣẹ́ kan, material content ní gbogbo major dailies news máa lọ, àtọ̀rẹ́ o, àtọ̀tá ẹ o, wọ́n máa jáde. Àwọn tó ti bẹ́ẹ̀ jà tẹ́lẹ̀ gan lè padà sọ àwò nǹkan tó ń ṣe fún Yomi, ẹ̀mí ẹ̀ láìkẹ́ ẹlẹ́mí ó dà irú tó yà yín máa pè é lè bẹ̀rẹ̀ sí ń ké. Gbogbo báyìí sọ pé àwọn bára wa jà, ó lè wá pé, "Ah, èmi ò kó bó ṣe máa rí lélẹ́yìí, ah no." Tí kò bá lọ àwọn báyìí pé arán tíjọ́ tó fẹ́ gbé òun, tèmi nìkan fara mi lẹ̀ pé ẹ fẹ́ gbé Tóyìn lọ, okay, arrest both of us. Ó lè jẹ́ kókó bẹ̀rẹ̀ sí ń bú sẹ́kú pé, "Can I see anybody to do that for me? Ṣé Ìyábọ̀ gan lè ṣe fún mi? Ṣó lè ṣe fún mi kọ́ ló fẹ́ arrest mi, kó dẹ̀ gbé rẹ̀ lẹ̀ pé I'm sacrificing myself, kéèyàn kọ́ àwọn kan fẹ́ mú mi, mo sacrifice ara mi lẹ̀ pé tó bá yẹ pé Tóyìn lẹ fẹ́ gbé lọ, then I'm going with her." When she said, "Yomi, don't leave me," I said, "I won't. Arrest both of us, please." And they arrested both of us. Nígbà tá a máa débi tó mú lọ lọ́kọ̀ separate wa pé, "Mr. Yomi, I really try you. You really love this girl, but we are not here for you. We are taking her to Lagos because there is another." Ah, so kí wá ní gbogbo táwọn yẹn? Èmi mo ṣe bàjẹ́ sọ́dọ̀ gbogbo àwọn yẹn, àti Ìyábọ̀ àti Tóyìn àti Fúnkẹ́ o, kọ́ ká wọn lè rí bàjẹ́ kankan bọ́ ọba ni mímì ní gbọ̀nsá bí anybody. Èèyàn kò lè máa lord over me, kó ní kálukú ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni n tẹ́ ẹ̀ rí.
Ọ̀tọ̀ nìyẹn. Kàkà kàkà kí kìnìún ṣakápò ẹkùn.
Èmi ò ṣe bàjẹ́ sọ́wọ́ anybody Àti Kẹ́mi Afọlábí o, àti Mercy Aigbe o, àti kò sí tí mo ṣe bàjẹ́ tó máa bọ́ta sọ pé Yomi o, ìkà báyìí ló ṣe ọ, kò ní ṣẹlẹ̀ táyé máa fi parẹ́.
Kálukú aṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀.
Tó bá máa padà rò ó, ìjọ tí ọkọ bá kọlu máa wọ pé, "Ah, Yomi lè lágídí o, Yomi lè ṣe gbogbo ẹ̀, but ah, no, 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 ìtìjú wa ni. Ah, ojú tọ̀ rẹ́ mi ojú, ah, ẹ wá fẹ́ra." Mo mọ tó máa tìdí ẹ̀ bọ̀. Mo mọ àwọn kan tó yẹ pé alágbára ni wọ́n wọ̀ pé, "Ah, Yomi ti ṣe pẹ̀lú wa rí." You understand? Nígbà tí boy King White yẹn tó ló ń dẹmọ, tó wá ń dẹmọ, àwọn sọ, "Ah, kó tó ló ń ṣe yìí." Ààrẹ Gani Adams náà wọ́n pè é pé Mr. Yomi, in fact, wọn náà wọn ò lè gbà àjọ dúró papọ̀ kó wọ́n sọ pé, "Ya, no, why would you do that to the ṣé o mọ Yomi Fabiyi?" But when he was doing it, ó enjoy ẹ̀. Àwọn wèrè kan dẹ̀ encourage ẹ̀. Ó yẹ kẹ́ lọ́bẹ̀ kẹ́ yá aṣọ lọ́rùn ni. Ikú tó fẹ́ pa ló fẹ́ ya yẹn. Torí àwọn tó rò pé òun ní gangan náà wọ́n sọ pé ọmọ wa ó ti kọjá ìyá rẹ̀, ibi tó lọ yẹn pa ó ń béèrè wo ni. Ṣe mo ló gbọ́, ó gbọ́ ṣẹ́ṣẹ́ fa Olóhùn dáfà, òun ṣe gbogbo ẹ̀, òun bá wọn ṣe tutù, ó béèrè wò rárá ni pé ẹni tá fẹ́ lọ sí ká ṣe fún.
Sílẹ̀. Sílẹ̀, Mr. Yomi, ẹ wo Mr. Yomi, please.
Ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ fẹ́ kú gífà ni tó dàbí nǹkan tó fi ṣe kinní yẹn, nítorí o ti ń wọ white tó fẹ́ lọ bá Ghana that's complete.
Leave me alone.
Wàá béèrè wò ẹni tó fẹ́ lọ báyìí o.
One thing, Do you know one thing I'm happy for Mr.
Ẹni tá lè kọlù ní ṣé ká kọlù.
Yomi? Ṣé mo kọ́ tínú mi dùn tó dùn sí jù, Mr. Yomi? One thing that I'm so happy about is for you to, because I won't lie to you, níwájú Ọlọ́run àtẹ̀yàn, I have been thinking, because you have been saying it, you have been saying it for more than it's, oh, even more than a month. Ṣé ti máa tó more than a month that you have been saying, talking about Korede, that you want to make sure that you secure him. You are a true parent. You are a true father. You are, in fact, I respect you a lot.
Thank you.
You see, yeah, thank you. There are some parents that they do not think the way you think. Yoruba said, "Atakoro wọnú àdó, ṣó lè mọ ọmọ ẹ̀ wọ́ ni." But for you to consider him first in everything you are doing, because lóòótọ́ we are grown-ups, àdàgbàdà pé kíkú pa wá ní rèwerèwe àbí torí pé ojú kò ń pẹ̀tà lójú ràn kí ẹ̀yẹ́ kí n sọ báyẹn báyẹn máa ń sọ. But I appreciate one thing, that you were able to know that we have to save these innocent ones. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀, they are innocent. Yes, they are innocent. Wọn ò mọ kọ́kọ́ bó ṣe wà yẹn. But we, you, the fight, the kind of fight that you are fighting, trying to get justice for people. Okay, and another thing, I would like to congratulate you on Bamise's case as well. Bamise's
Nígbà tí ó ti rí justice àwọn yẹn.
Yes.
Mohbad náà máa rí tiẹ̀.
So Congratulations, Mr. Yomi, you because for you, justice fighter.
Thank you, thank Lagos State government. You have to thank Lagos State government. I am saying.
Yes.
Ọ̀ṣẹ̀ kan l'Abuja eléyìí. Ẹ máa ṣe tí Mohbad náà. Ẹ fẹ́ ẹ kọ̀. Governor Babájídé Sanwó-Olú, mo fi Ọlọ́run bá búra. Ẹ máa fún Mohbad ní justice. Mo ẹ mọ̀ pé èmi anyway kò sọ̀rọ̀ làkà sọ̀rọ̀. Your government will deliver justice for Mohbad. And at the end of the day, whether you like it or not, sir, you will come out and tell the world that yes, I listen to the voice of the people and we deliver justice that we know and we should do as a government. And that will be your last word. And when Mohbad gets justice. But pé àwa tá mọ̀ pé we love your government, we voted for your government, we have right to tell you that, sir, this is what your government is known for. Deliver justice in this case. We don't know whatever is going on. We don't know who is in your government that is trying to push the ship of justice away from this tó ń gbé lápá because ẹ jẹ́ kó ṣe kó ọkọ̀ yẹn máa kún, gbogbo àwọn tó lọ́wọ́ ń bẹ̀ ó máa pé torí àní dákẹ́ mi. Ẹ má fún mi lẹ́nìtì, tẹ bá lẹ́nìtì, ẹ fún wa ní justice Mohbad. Mi ò fẹ́ jù yẹn lọ, mi ò fẹ́ èmi kẹ́lẹ̀ mọ́ bí tí mo èmi tẹ́mi wà strong with it. Gbogbo bí tó invite mi sí lórí pé kí n lè pàdé Ìyábọ̀ àbí kíní kan ní ìlọ́bẹ̀ pé kò ní ṣẹlẹ̀ until Baba Ìjẹ̀ṣà is out. Baba Ìjẹ̀ṣà bá jáde November, that is still final appeal in Supreme Court tí ó bá sọ pé tí ó bá absolve eventually before then, because at the end of the day, whether they like it or not, the truth will completely be established. Bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú six count charges against him, irọ́ ni gbogbo kìíní yìí. At the end of the day, the only thing tó kù tó fi mú ẹni ẹlẹ́ni lẹ̀ is just because of the trap tó set fún gbogbo ó bọ́ ọmọ sùn 6 years ago, ó ti kọ́kọ́ ló fi jáde ẹ̀ fafafafa. It has been removed, and because it's not true, kò dẹ̀ sí nǹkan tó jọ. And I kept saying it, I will stand my own. Kó bá jẹ́ pé yẹn lọ fún mi ní kankan ní gọ́ọ̀mẹ̀ntì, I am okay. Ẹni tó bá fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa fún un àti máa lọ bẹ̀ kọ́ fún mi ní contract tí gọ́ọ̀nà bá rí kọ́ lè pè mí kí wáyé. When they realize that this is what I stand for, they will know this is my own start, this is my own personality. Ṣẹ́ni kò easy now to make that kind of a decision. Tí bá a bá sọ ìta sọ yìí, we know what we are saying. Mohbad will get justice. Kí ló ń jẹ́ yan, kí ló ń jẹ́ yan àná?
I'm going to be calling on the Attorney General and the Commissioner for Justice. You have just one duty: deliver justice for people living in Lagos State. Ikú Mohbad is not natural. And they bind him in that house. So how it turns around that gbogbo àwọn fíìmù tó ń ṣe, gbogbo wọ́n kàn sọ di Chinese film, wọ́n sọ di Indian film. Wọ́n mú lámbàlẹ̀ adẹ́sọ̀tọ̀ fún wọn pé mo ti dúró lọ́rọ̀ mi láti gbà yẹn pé ẹ má máa sọ, don't stop saying it that they went to report homicide case. Wọ́n pààyàn sínú ilé o, ẹni tó bímọ ẹ ó lọ report to police station, wọ́n wá ní all station set, wọ́n wá lé wọn dànù. Agbára wèrè wo nìyẹn? Nàìjíríà ò, Nàìjíríà lè ti ní problem, kò tí ì dé gbòòrú level yẹn. Wọ́n pa ọmọ mi, mo wá report ẹni má kí n máa lọ, ẹ wá ní kí n máa kọ statement mọ́, kí lọ kọ́ ní nearest place. Wọ́n pa ọmọ. Ah, ah, ẹ fi bóyá ìṣẹ̀lẹ̀ lẹ̀.
Kò tiẹ̀ ní kàn wá, aburú burúkú ò ní kàn wá.
Ẹ wá mú story lẹ̀, ẹni tó lóun tó bẹ̀ orí ẹ̀rẹ́jẹ̀. Ok, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà ọgùn lábẹ́rẹ́. Ok, ọgùn lábẹ́rẹ́, kí ló wá lídìí sí gbogbo ẹ̀jẹ̀? Ṣé wọ́n ní ti sọ bẹ́jẹ̀ ṣiṣẹ́lẹ̀ ni? Ok, ẹ wá tó bá jẹ́ pé nǹkan tẹ ní against girl yìí tẹ sọ yìí, tẹ ní belief pé òun ló pa ọmọ yín, lẹ ti ní láti gbà yẹn tẹ́lẹ̀, fẹ́ lọ report tí wọ́n jẹ́ kọ́kọ́ lẹ̀ yẹn, kí ló yẹ tẹ ṣe allow same girl kó wá sin òkú ọmọ yẹn? Ok, ẹ tún wá allow ẹ nìyẹn pé bóyá ó ti wèrè bọ́lẹ̀ pé ẹ jẹ́ ń fún last respect, tẹ bá tẹ máa rún mi pa, ẹ wá fún. Ok, nígbà tó wá ń ju nǹkan sínú ojú olórí ọmọ yín, ṣé pásítọ̀ tẹ gbé wò sọ fún yín pé ìyá ọmọ yín yẹn, ọ̀rẹ́ mi, ó má tún ju aṣọ funfun sójú orí ojú olórí? Irú level wo nìyẹn? Ṣé bọ́yẹ sin Jésù nìyẹn ni? Àbí Mósè lọ síbẹ̀? Àbí David lọ síbẹ̀? Èmi tí mo ní ìyá gbọmọ bí mi dá kọ́fẹ́ sí mọ́mísí mi, kí wọ́n á ju aṣọ funfun sórí kí ni mọ́mísí mi, sáwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi wò pé ẹ́ ṣó lo mọ́mì ni àbó fẹ́ lò wọ́n, àbúrò ló pa wọ́n tó ń gbàṣọ òkú fòkù. Ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Wọ́n ní lẹ́yìn yẹn lẹ̀ṣẹ̀ tún ṣàdúrà, ẹ wá mú lámbà lẹ̀, ẹ ti sòkú tán. And people have, they might want to defend the girl pé kí ló ṣẹlẹ̀, ṣùgbọ́n níbi tẹ́ sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ tẹ́ fi lọ decide láti sin òkú, tẹ́ ẹ bọ́ta ẹ kámẹ́rà fèsì yín dáadáa náà, ẹ sọ pé ah, ó pa ọmọ mi ni o, mo dénú ilé ẹ̀, wọ́n ní nọ́ọ̀sì kan lógun pa, ẹ bá wá nọ́ọ̀sì yẹn o, mi ò fojú mi kan nọ́ọ̀sì o, ẹ béèrè fún náà and it's
Ṣùgbọ́n ọmọ yẹn challenge wọn, Mr. Yomi, ọmọ yẹn challenge wọn, ó ní tó bá ru yín lójú bàbá, ẹ lọ rò.
ẹ lọ Ro ìyá tó wá bí ìyá yẹn wá rò Meanwhile, ṣẹfẹ́ tọrọ, ṣẹfẹ́ tọrọ, whoever is responsible for taking Mohbad's life, tó bá yẹ pé òun ló ń bóbò pé ẹ wọ́n máa padà pa àdúrà, máa ṣe kinní kan, ìyá Mohbad yẹn kó má sùn àsùnpìyè o, kó má sùn àsùnpìyè.
Ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn fẹ́ni tó bá gbọ́.
That àwọn tọrọ báwọn ń bẹ̀rù yẹn, they would know, not because they love her, they don't care about her, they know certainly she is already a target for them. I can tell you for free, normally this set of people, wọn kì í kò jọ ń tẹ́rù pẹ́ mọ̀ yẹn, tó bá tẹ́ mọ̀ yẹn kò ń ṣàbíamọ̀ lẹ́ ń ṣe o. They will still eventually find a way to delete you tí attention bá kúrò lórí case. Irú ìyá ìkẹ́ ilé ìkẹ́, àwọn tó lè wò sùsùn tó ṣerú yẹn fọmọ yín tẹbí, àwọn yìí náà lè sáré push kádùrà máa kọrin. Ẹni torí orin lọ́yẹ pàmò àdúrà yẹn náà lè ń push kó máa kọrin. Níbo ló ti rówó tó fi ń ya gbogbo fídíò? Níbo ló ti rówó tó ti ń pin tó ń lọ gbogbo media tour? Ẹrù pé àwọn èèyàn gọ̀ ni. Ṣáwọn tó pa Mohbad náà lọ ń gbé ṣe media tour? Àbẹ́yìn lówó ẹ ṣiṣẹ́ kan tẹ kó rọ̀ ẹ̀ lẹ̀ ọ̀ ṣáà ti establish business yín. Bàbá Mohbad ò dẹ̀ lówó òkú àdúrà òkú lọ bá bàbá Mohbad. Níbo lẹ ti wá rówó? Ṣé King White tẹ̀ ń kówó sí lọ́wọ́ ẹ̀ náà tó ń tàn yín ẹ̀ lóun ló ra mọ́tò fún yín, ìyẹn jọ ẹni tó lè ra kí. Tẹ bá mọ nǹkan táwọn èèyàn téèyàn mọ̀ ń pa gbogbo yín tẹ wà ń bẹ̀ yẹn, mo kàn ń dákẹ́ mọ́ gbogbo yín ni, ẹ má wòran bọ̀. Ọlọ́wà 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 gbogbo ìwọ presidential aspirant tó lọ ń pè, tẹ́ ń pè IG, tẹ́ ń threaten, ẹ rí n tó bá padà ṣẹlẹ̀ sí gbogbo yín. Èmi lè fẹ́ kí n sọ gbogbo ọ̀rọ̀ ẹnu mi jáde, ṣàfẹ́ tì mí kí n ṣáà ba gbogbo ẹ̀ jẹ́, má dẹ̀ rún gbogbo ẹ̀ láìpẹ́ yìí, má rún gbogbo ẹ̀ torí ó ti ń ní èmi lára tó tẹ́ ń ṣe.
Yomi, please, sir, please. I would like to urge you and I would like to beg you a lot that see, you are a man. Mo sì sọ kí ní ìdí tẹ́lẹ̀.
Mo ti mú ọ̀rọ̀ kúrò, máa fa anything, máa fa anything já.
Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, Mr.
Mi ráyè wèrè.
Yomi, ẹ má ṣe bẹ́ẹ̀ sí ọkùnrin sí you if ọkùnrin 10 bí èèyàn kan ní torí pé
Mo jẹ́ n play orin, mo jẹ́ n play orin Mohbad kì í fi kó kí ni ẹ̀, torí wọ́n ti finger brain onítẹ̀ kọ́kọ́ tiẹ̀ bí mi jẹ́ kó play orin yẹn tí ẹ wọlé lọ.
Okay,
So easy.
Yeah.
Ask about me, ask about me. Wọ́n ti lé mi mọ̀ mú mi. Ọmọ Ọlọ́run kò lè sú mi. Sékéséké búlá, I'm still getting my moolah. Dọ́là pẹ̀lú náírà. Ikú tó pààyà tíṣà. Ó lè pààrọ̀ nígà. Kí ló ń fọ́ lókè? Ẹyẹ ló ń fọ́ lókè. Kí ló ń rìn nílẹ̀? Àwọn èèyàn ló máa ń rìn nílẹ̀. Má tẹ̀ mí mọ́lẹ̀ owó. Má tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló máa fi kúnlẹ̀. Mo fi kúnlẹ̀ fún wa sójà. Mẹ́ta mẹ́ta gbòòsà, àwílò ló kàn bá fún mi lówó mi bíza. Késekése kàṣà, kàṣàkàṣà blanca, àwọn kún bá fi ṣàkà. Step on the seat, mo pè ṣì dànù. Mo kàn lẹ́sẹ̀ kan, ó ta mo méjèèjì kan. Oh, why? Oh, why? They don't know, they don't know, they don't know, they don't know, I don't go. They want know, they want know, they want know.
Wọ́n tó bá wò pé bóyá òun ẹ̀ kó fẹ́ take over, fẹ́ lọ máa ṣe, ẹ lọ máa ṣe justice for Mohbad lọ o. Tó bá rò pé bóyá ẹ ti yóò sí bẹ́ẹ̀, ìyáláyà yín jápa, babaláyà yín jápa, ẹtún lè látún wá gba asylum sí àbá wá gba síkílọ̀mù, kò sí rọ́tẹ̀.
Bàbá Yomi, ẹ káàárọ̀.
Pé Sí dédé. Ẹ káàárọ̀ jàre, brother mi.
Ah, I'm so happy you are here. I'm so happy. I'm so happy your son is here. I'm so happy. God bless you.
Thank you, my brother.
Indeed, you are a real father and you're genuine. God bless you. God bless you. God bless you.
Thank you.
Thank you. Torí tí ọmọ yẹn lásán nínú mi fi ń dùn.
Thank you.
Ah, thank you. Thank you. Thank you.
Ẹ gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa.
Right now, ah, lágbára Ọlọ́run.
A ní já ogun ká fọmọ wa di.
Lágbára Ọlọ́run.
Láíláí, àmì láíláí.
Lágbára Ọlọ́run. What I want to tell you is that, ẹ jọ̀ọ́, you need rest. You need to rest very well. Get yourself back. Gather yourself. Rest very well. Don't, you can't even stress yourself here. Rest. Enjoy yourself and gather strength.
Ẹ wo bí ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ wo bí, if you are in UK, ẹ̀yin tẹ́ jẹ́ tèmi, we're gonna make a very strong move on Monday. Mi ò ní announce ẹ̀ ń bí lórí justice for Mohbad náà ni. So we're going to appear somewhere very, very important to shake up the polity and everything.
Good.
Ká dẹ̀ ju àwọn tọkọ̀ tó kì í sílẹ̀ bẹ́ẹ̀. Ó yẹ yín. So some people are already saying they want to celebrate my birthday, but ẹ̀yẹ́ lè wà lẹ́gbẹ̀ẹ́ kan because I can't say people should not celebrate me because àwọn bú mi náà. So tí wọ́n bá choose láti celebrate me, I will accept it. But on Monday, if you are in UK, you can just let me know so that if you are free, let's going to be going somewhere very important to make our voices heard in this justice for Mohbad.
Ah, Mr.
Wọ́n ṣe ọ̀rọ̀ táwọn yẹn ṣe.
Yomi, ó ga jù.
How you doing, my brother?
And Mr. Yomi, Mr. Yomi, please, ẹ jọ̀ọ́, let them write all those names.
Mo dẹ̀ wá UK o, but ó di mo ń padà Sunday.
Àwọn tó wà nílé yẹn, let them write them out.
Ah, Sunday.
Kan filẹ̀ for record purpose ní UK.
Ẹ ló yà wá. Àwọn bá jẹ́ mi nìkan ni gan máa lọ ṣe máa. I'm going to do the whole stuff. Ẹ máa rí. I'm going to be going live, but if I can, I know those are.
Ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀, Mr. Yomi, mo dẹ̀ wá UK báyìí, but mo ń padà Sunday.
Send me a message. Eh? I trust you, Gary, my brother. So let's do it. We have a strong stuff on Monday.
Ẹ kálẹ́ o, Mr. Yomi.
Tèmi náà bá ráyè gba iṣẹ́, bóyá mo lè wọ London.
Yeah. We have a strong stuff to do on Monday.
Ìyáàfin, you maybe you should drop. Go back to your WhatsApp and recorrect it. You are echoing. Ìyáàfin, please.
To correct what?
She brought in echo. Echo. Yeah.
Okay. Go back, yeah. Go back and come back.
Yeah, I drop me then my request again. Thank you.
Oh, okay. Kí ló máa ń fa echo yẹn náà?
WhatsApp ń gbà mí. WhatsApp máa ń kọ́ sí ń gbà mí. Or something like that.
WhatsApp lórí TikTok. How?
Tí ẹ bá ṣí multiple app or pé ẹ̀ ti tan Bluetooth speaker. Àwọn players kòkó báyẹn máa ń gbọ́.
Okay. Let me read. So
Ẹnìkan sọ wípé, what's the work of the music industry?
Ṣé àwọn yẹn tó jẹ́ pé wọ́n kàn olórí ń gbórí fà ní.
Prince, please, Don't stress. Mr. Yomi, you yourself said it. You yourself said it, Prince, that he needs a lot of rest. Mo ti ń try to fún Mr. Yomi, kọ́nà try to rest already.
Yes, bro.
But he is so strong.
Ìsinmi mélòó?
I don't know.
Ìsinmi mélòó, bàbá mi?
So, Please, Mr. Yomi, need need it of the most, please.
So rest rest tí mo mean ni pé irú bíbá he will not be going Baba Fire Force, he will not be going all around like in Nigeria.
Now.
Right here, he will rest very well. Even if he wants to go out, he can go out. This place is not like Nigeria. Tí nǹkan mama já road of everything. No, he will rest very well. Even sitting down, drinking, is rest on his own. So it's okay.
Stress stress travelling yẹn tiẹ̀ and kò wá ṣe pé long haul yẹn gan ni wàhálà ju the child minding tí mo mind.
I'm so happy.
Ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ni mo change aṣọ ọmọ yìí.
Imagine, iṣẹ́ ńlá ni.
Nínú plane, ó fẹ́ sùn, kò fẹ́ lo seat belt, ó fẹ́ àti jókòó àti package ara wa tán báyìí, àti ìgbà yẹn ló wà lóun fẹ́ lọ tọ̀.
Ah, bàbá, èmi náà less experience yẹn ìgbà tí mò ń ká àwọn ọmọ mi bọ̀, wàhálà tí mo ṣe, àwọn ọmọ méjì.
Daddy, let's go here. Daddy, let's go there. Akorede, work fast. Akorede, we are late. Kò sí ẹ̀yẹ.
Òun ò mọ nǹkan kan.
Where are you going? Where are you going? London. Where are you going? London. We are in Turkey. What? We are in Turkey now. Ah, okay. Kí ló ń yẹ okay?
Turkey, yeah. Turkey, yeah.
So
Ìgbà tó bá tó dé London yẹn gangan lá tó set.
when I when I look èèyàn ẹ̀ lára ẹ̀ wá balẹ̀, wá ṣeré, ó tún fẹ́ padà sínú ẹ̀, ó wá ń wà happy, àmọ́ wá pé what happened? Ṣé ọmọ London yìí tẹ́lẹ̀ ní àbí ọmọ yìí díbọ́ ni kọ́ ẹ̀ pé spirit gan ni mò ń bá dì.
That's who they are o. Gbogbo àwọn ọmọ yẹn ni o.
Mr. Yomi, you are the best. You are the best.
Mo kàn wo mo wo innocence ẹ̀ báyìí, mo wo báyìí pé ẹ wo ilé ayé, ẹ wo ìyá, look at how many days I spent in Cotonou.
You did the right thing.
And the reason why I was in Cotonou is not far-fetched. Time ti signal ti wà pé they want to hurt me. Tó ti wá yẹn clearance ọmọ yẹn ò tí his clearance was was well 21st.
Baba, if you are passed through, Baba, if you are passed through Muritala, Everybody will know you were going. Everybody, whole Nigeria will know you are leaving.
And ẹ tí understand it. Àwọn yẹn kọ̀ rò pé nítorí pé ẹ wọ́n pè mí ní command ní mi ìṣeyọjú mo ṣe sá lọ. No, the clearance given to the boy was to start 21st of April, and I need to leave on the 7th because from that 7th ni wọ́n ti plan, wọ́n fẹ́ attack. I had to move away from this country tọ́wọ́ wọn ò ní lè ká mi, because they expect me to come to social media and be explaining all that. I've been open and plain enough. I'm not in Nigeria. I am here with my son, and if I put him where he's going to be safe, then that's without face it squarely. Wọ́n máa sá fún ẹgbẹ́ wọn pè mí bẹ́ẹ̀ kíní kan wọ́n dẹ pápẹ́, wọ́n fẹ́ nà mí lóògùn, wọ́n fẹ́ fi kan sórí iṣẹ́ à ní ibi tá a bá láìfù dé. Ṣé mo yẹ nǹkan tó ti fi bá mi ṣeré lára mi ni? Ṣé mo yẹ nǹkan tó ti kóbò mi ni? Kò ń ṣe lóbi àwọn eléyìí ò mú ṣeré. Wọn ò mú ṣeré, mo dẹ̀ fèsì ẹ̀, mo dẹ̀ ń fèsì ẹ̀ lọ. Tẹ́bà tẹ̀ rí gbogbo attempt pé wọ́n fẹ́ attack ni, ẹ rí tí King White yẹn sọ pé a máa sọ di physical. Àbí gbogbo yóò gbọ́ pé ìyá Mohbad yẹn bọ́ta sọ pé ah, King White o, olórí OPC ni o, tóun náà bọ́ta, òun lòun ṣe kíní kan. Àbẹ́ gbọ́gbà tó ń sọ pé tẹ́mì kíní kan, òun bá tẹ́mì gbẹ́bọ, òun bá ṣe tutù. Ṣé àwọn yẹn tó náà máa sọ di physical ẹ̀ mọ̀ kó máa ṣògùn sí mi? So did I run? Ẹ ṣe wá bá bọ́ta bá mi fi bọ́ yẹn sọ pé King White yẹn ṣe kiri tó bá mọ̀ pé mi ẹ̀ gbé bọ́ta lọ fèsì ẹ̀. Nígbà tó kó ẹrú kú tẹ̀lé wùmí yẹn wá sí Kòròdú inquest tó kó bò pòkó gbọ́ ẹ̀ ṣe fèsì ẹ̀ ńgbà yẹn. If I had interest to pick her then, tó bá yẹ pé mi mo fẹ́ pick wùmí yẹn pẹ̀lú tó kó lẹ̀ yẹn, máa gbẹ́njọ́ yẹn. Ṣé mo ebi tá wa lọ ni? Trace her to Ìbàdàn. Àtún trace ẹ̀ lọ, ó fẹ́ gbé escape through Iroko border. Zomo tá à ń sọ tí bàbá Mohbad sọ pé kò ní kankan ṣe pẹ̀lú case, kò ṣe kíní kan, they tracked him down to Lekki, from Lekki to Port Harcourt. Kó bọ́ta sọ pé mi wọ́n parọ́ náà. Ẹni pé wọ́n láti mo sísọ wọn bọ́sà sọ pé irọ́ ni.
Kéèyàn kan máa wò mí sùn, ṣáwọn tí mò ń track àwọn náà máa lé mi padà ni? Àbí ìyá Mohbad sọ pé òun mo lè yaṣọ, mo fẹ́ yaṣọ mọ́ ẹ lọ́rùn, kò sí kan tó máa ṣẹlẹ̀. Ṣé kò attempt on me ní Zone 2 ni? Kò attempt láti attack mi ni?
Àní Mr. Yomi, tẹ́lómi bá ń sọ̀rọ̀ báyìí lórí black app yìí, màá dẹ̀ rò pé ok, ìwọ tó ń sọ òyìnbó yìí, ok, ìwọ gan go on the field, jẹ́ ká mọ nǹkan tó lè perform.
Tí ẹ gbogbo serious attack yẹn mi ì dẹ̀ sá, but when I say I cannot go in with them because at in tó tẹ lẹ́nu tó lẹ́nu command yẹn, it's not just to probably send me to police cell and then probably charge me to court, but it's going to come with another round of ṣọba gbàgbọ́gbà. Can you answer this justice for Mohbad or not? And tó bá wò báyìí pé okay, ó máa ní price now, tó bá pè mí àti wọn nìkan lóru ń bẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí fi ṣe nǹkan ṣé kí n kàn kú dànù, kí n kú gífà ni? Irú ikú tí activist fẹ́ kú kọ́ yẹn, ó kàn fẹ́ lọ waste life ara ẹ̀ ni. Tó bá yìí tì mí lójú pé mo wà lórí struggle, pé mo ń fa ẹ̀hẹ́n, kò ṣe ìjọba ṣe kan tí mi ní mo bóyá ń lọ. Wọ́n ní wọ́n máa ẹ̀ máa rò bóyá wà lá, bóyá stress tó go through yẹn ni ló jẹ́ kó lọ. Èmi lè máa lọ gbé stress lé mi tẹ̀mọ̀ kẹ́yìn lẹ́rún mi pa. Nígbà tó bá yẹ kó wọ́n ti package kìíní yẹn, ẹ lè rọ́wọ́ anybody, no traces. Èmi á lọ kúkú no traces. Ẹ hit mi, tẹ́ bá wà kó fẹ́ hit mi, kọ́ mọ̀ pé mò ń jà fún justice Mohbad lẹ pa mi ẹ̀hẹ́n, kí àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo lẹ́yìn.
I hope they are listening now. I hope they are listening. They should open their ears and listen now.
Àwọn yẹn kọ́ lè bá sọ̀rọ̀, àwọn yẹn wọn lè gbọ́, àwọn yẹn ò sí bẹ́ẹ̀.
Fire Force, Fire Force, wọ́n ń gbọ́ náà, wọ́n ń gbọ́.
Táwọn tó kàn fẹ́ máa rojọ́
Wọ́n gbọ́. Ah.
Wọ́n stream, wọ́n stream everything.
Àwọn yẹn I am conversing with people that have open minds, not people that are tó ti wà tó ti knock him, tó yẹ pé gbogbo mind wọn ó ti rusticate. Àwọn yẹn lè wọn, èmi lè àwọn èmi àwọn kọ́ lè mi address. You understand? Ẹ gbogbo àwọn threat lóríṣiríṣi. Ṣé nígbà tí bàbá yẹn máa kọrin, bàbá tó lè kọrin bú wa, kò ní pe pásítọ̀ kan pé bá mi ṣàkọsí Yọ̀mí yẹn. Bàbá tó lè sọ pé mi ń darúkọ Zomo kìíní kan o, kọ́ sọ fún wọn o. Ṣé rò pé ojú lásán ló fi máa bá bàbá ṣeré ni?
Àní Mr. Yomi, Fire Force, ọjọ́ the last time yẹn tá a wà lórí ọ̀rọ̀ Papariano tá à ń parí ìjà, do you know how many message tó drop sí orí DM mi about RIP?
Can you imagine?
I don't know anybody. Me, I don't know. Me, I just mo kàn wò pé people are so wicked in this country. People are so wicked. Their mind is so dirty and evil.
Ẹ wo orú practice yẹn, wọ́n lè lọ fògùn bọ́bọ́ yẹn lọ́wọ́.
Wọ́n lọ wé ẹ̀ náà.
Ẹ mọ condition tí bọ́bọ́ yẹn máa wà tó fi wò pé ẹ ọlọ́wọ́ ọlọ́wọ́ á àbọ̀ ọlọ́wọ́ á dájú lórí ẹ̀, kò ní kú, à ní pàdánù òun yẹn.
Tó fi lóun ò ṣe mọ́. Lágbára Ọlọ́run.
Priceless to this struggle, nítorí wá sọ pé kí wọ́n fún nǹkan bò ó lọ́wọ́ withdraw. Ṣé rò pé inside his heart, ṣé rò pé ó fi struggle yẹn lẹ̀ ni?
Béèrè kọ́kọ́.
Bó wo pé wo yẹ bó jẹ́ announcement pé mi ò ṣe wọ́n ló máa jẹ́ kó
Kí má kúkú gífà ni, kó má kúkú gífà ni. Ṣé mo?
Because Mohbad ò mọ̀ wá rí.
Ọgbọ́n ló fi ṣe lórí ayé
Mohbad ò mọ̀ wá rí, àdẹ̀mọ́ Mohbad náà rí. A kàn mọ̀ pé ó ń kọrin, olórin Nàìjíríà ni, is a youth.
Prince.
Ọmọ ìyá ẹ̀ tó jẹ́ blessing tó ń gbowó lọ́wọ́ ẹ̀ tó rán lọ school, ẹ̀ call out pé why you not coming to put your life and fight for your brother?
Prince.
Because they failed him. Àwa tàtú wá wà bẹ́ẹ̀ fún ẹ tún fẹ́ fẹnu máa bring wa down, ẹ kàn parọ́.
None of them.
Ṣáwọn tí Mohbad náwó fún tó ṣe gbọ́ ẹ̀ fún ẹ rí wọn bẹ́ẹ̀?
None of can you imagine, Mr.
Àbúrò wọn náà tó
Yomi? None of the family is saying, they were saying or they are saying injustice for Mohbad o. None. No single person.
Àná lọ gba ọlọ gba award ká ní pàtí
Wọ́n dẹ̀ lọ gba award. Wọ́n dẹ̀ ní court láti lọ gba award.
lọ́rọ̀ orí Mohbad kẹ́tì ẹ̀ sọ pé justice for Mohbad, ó dẹ̀ ìwà mọ́ṣúárì wọn ti sin, ó sì ń béèrè fún justice.
Ọmọ yẹn dẹ̀ wà nù bẹ̀ yẹn. Ọmọ yẹn dẹ̀ wà Ah.
Ẹ lè sọ pé justice for Mohbad, wọ́n ní èmi ní silence, they couldn't even wait.
Bẹ́ẹ̀ ni bàbá yẹn náà wọ studio káàkiri, ló ń wọ studio, ló ń pariwo òun ní frame. Ah, Ọlọ́run wà o. But tá a bá ní ká sọ.
And the main target Main target bàbá yẹn tó kọ igi eré àti pátápátá is to bring me down and subject me to bullying. Ẹ dẹ̀ ní kò sí threat because wọ́n ti try personal personal, spiritual spiritual, ẹ̀mí wọ́n ti fẹ́ pin pé ah, ṣàwọn fi gbowó ṣoògùn èyí sí Yomi ìtàn ni. Nígbà tó realize kódà pé Mohbad gangan ló ń fi style protect Yomi, Yomi èèyàn lè lógún bọ̀bọ̀ kan sọ́nà pàtó gọ́dọ̀ sí èmi kú mọ̀ rí.
Yeah, of course, yes.
They said it to ní Yomi yẹn máa ní oògùn torí bó ṣe ń escape gbogbo nǹkan tá à ń dẹ fún ó mọ̀ pé tó bá ti dé stage yẹn, oògùn kọ́, torí oògùn ló lọ́jọ́ kan pọ́jú.
We heard it many times. Ah. Ẹ má fi hàn wọ́n.
Orí ẹni báyìí ló lọ́jọ́ gbogbo.
Ẹ má fi àṣírí ẹ̀ hàn wọ́n, Mr. Yomi. Ẹ yẹ ká mójú kó bẹ́ẹ̀ báyìí.
Èmi kò mọ̀, ọwọ́ Ọlọ́run ló wà nígbà tí màá dẹ̀ ti ṣiṣẹ́ fọlọ́run.
Ọlọ́run ni, Ọlọ́run ni náà ni.
Tí bá ti ṣiṣẹ́ fọ́lọ́run.
Wọ́n fẹ́ ká mójú kó bẹ́ẹ̀.
Ẹ̀yẹ kọ́ ògùn kan, àìmọye ògùn táwọn ẹgbẹ́ kìí kan tọ́lọ́ bá sọ pé kó ṣiṣẹ́ ló máa ṣiṣẹ́.
Mi ì sọ pé kò sóògùn. But àwọn àwọn wọ́n ní
Mr. Yomi, ẹ wo, ẹ jẹ́ kó máa sọ lọ. Mr. Yomi, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ gbé dání. There wasn't anyone there when you make a proposal for your NGO and you have the mission. Keep on with the mission. The funniest thing is that I don't think all Nigerians understand what NGO mean. Ẹ má bínú, ẹ kalẹ́ everybody, ẹ má bínú mo ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ kalẹ́, mo kí gbogbo mo kí everybody. Ẹ kò ṣe. In fact, ẹ wo, èmi bá tiẹ̀ sọ̀rọ̀ tán báyìí, mo fẹ́ kẹ́ ẹ lọ sùn, ẹ lọ sinmi. You've done a lot. Let anybody say anything they want to say. You are doing what you should do as an NGO, and that is all you can do. You can't kill yourself in order to get this justice, but the step you are following, it might take time, is all process. It's all about process. And we all know what Nigeria forces is as at today. Àmọ́ ibi tí Nigeria tọrọ Nigeria metropolitan wọn tó ti bàjẹ́ dé. And we knew it's not as if this case is difficult. It's just that the people with the influence, they're the one sabotaging the justice. And they know what they're doing because they knew their hands is in it. Gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní big position, òun ni wọ́n lọ́wọ́ nù ẹ̀, so wọ́n ti mọ̀ pé tọ́rọ̀
ṣe ń bẹ́ẹ̀ kankan.
Bọ́wọ́ wọn ò bá tiẹ̀ sí ń bẹ̀, at least ọlọ́pàá ń ṣe nǹkan. Àwọn ọlọ́pàá tó the bad ones are there that are working the yeah, so the bad ones are there that are trying to pervert the justice. So ẹ̀yin ẹ need ẹ wọ ẹ hold anybody explanation. Anybody tó bá rò pé òun ò lè gba titi yín àbí òun ò lè stand strong o tó kò lè stand nǹkan tẹ ní, ẹ jẹ́ kán máa bá titi wọn lọ. Ohun tó bá dẹ̀ wọ ẹnu wọn, ẹ jẹ́ kán fẹnu wọn sọ. But the mission you have, they don't know it and they don't understand the mystery behind your mission. Ẹ jẹ́ kán máa sọ nǹkan tó bá wù wọ́n, but èmi gbàgbọ́ pé Ọlọ́run á máa tì yín lẹ́yìn.
Thank you so much. Mi ò dí wọn lọ́wọ́. N tẹ́mi kọ́ fẹ́ clear fún wọn torí mi ìnirọ́ tẹ́mi fẹ́ pa. Mi ìnirọ́ ti fẹ́ pa fẹ́ anybody. Tó bá jẹ́ pé when I saw the danger towards this boy on the 7th tí mo kúrò Nàìjíríà ẹ̀, I can mo lè lọ sókè. Ah, mo ló wà náà. Okay, let me see. Ah, I don't know if it's appropriate for me to show. Don't let me do that.
No.
Ẹ need àti show anything.
Mo sọ pé mi ò ṣe mo lọ bẹ̀ báwo ni mi lọ bẹ̀. What I'm trying to say, ẹ jẹ́ fẹnu sọ. On the 7th tí mo kúrò Nàìjíríà yẹn, you can mute yáàfin. On the 7th tí mo kúrò yẹn, naturally, if I want to move, tó bá jẹ́ pé mi nìkan ni tí mo ti rí sign pé they are doing that stuff and they are coming out, mo ti rí àwọn ọwọ́ tó ń gbé tí yẹn ti ń fẹ́, mo ṣe ń kúrò yẹn, mo ń gbọ́nà airport, mo ń lọ nìyẹn, máa yẹra. I get what I'm saying? Mo yẹra straight ni, mo ń lọ ń tèmi. But because of this boy, his clearance was for 21st of April. And if I should go again without putting me into Calvary, I will be a worse parent. Bí ìgbà tó yẹ kó mo fẹ́ sacrifice life ọmọ mi fún struggle Mohbad ni. And there is no way eventually, if I want to proceed, even tí n bá yẹra, they will want to go because ó ti wà nínú àdéhùn, wọ́n dẹ̀ ti rí pé there is a weak link tó máa lead wọn pé ok, ẹ jẹ́ àṣẹ báyìí fún tó bá ń ba débi tó bá dé, nítorí pé whether we all like it or not, there is almost likely pé àwọn tààrò para wa gangan tó ń jí pariwo justice láàárọ̀, wọ́n ti stage wọn down pé this is how you attack this person in case tẹ́ni bá wá go deeper than ohun tó wà lẹ́yìn. Because the reason why tí Wùmí yẹn fi bọ́ta wọ́n bọ́ta ni pé wọ́n realize pé ibi tó bá dé yìí, wọ́n ti súnmọ́ o. Kò ń ṣe wọ́n dédé bọ́ta, wọ́n mọ̀ pé mo ti súnmọ́. There are some even unorthodox way. Òótọ́ tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀nà míì ta lè fi gba tí fídíò yẹn tún lè fi jáde wà, tó lè fi jáde naturally wà, tó jẹ́ pé it's easy tá a bá tẹ́rí sí, but ó máa come with káwọn náà fẹ́ react padà.
Tó bá dẹ̀ rí pé wọn ò rà wá, they will go for that kind of so gbogbo kìíní yẹn, these are the cards on the table téèyàn mo ò fẹ́ máa go into details. Kò ń ṣe nǹkan téèyàn máa jókòó sọ lórí social media. Why will I come to say the only reason why I have to give back to the society and explain to the public here is because this is the rallying point. You cannot keep them in the dark for too long. But it's not an excuse to think that because you're making some moves for the general safety of the struggle, kọ́ ló pé okay o, they conclude Yomi ti jápa. But tó bá kú, àwọn iná ló máa celebrate. Tó bá pa nǹkan, tó bá ṣe nǹkan fún ọmọ mi, àwọn iná ló máa celebrate. So anything that will give them the dirty, evil, witchcraft satisfaction, they do it. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń fi style sọ pé ẹ̀ ń wá justice náà, but kí Yomi ṣàṣubú òun lẹ́ ń wá. Ní tó bá ti ṣẹlẹ̀ sáwọn ọmọ yín bẹ́ẹ̀ wọ́n lójú yín ni, bó jẹ́ lẹ́yìn, bó jẹ́ létẹ̀tẹ̀, nǹkan bá ti kú tẹ́ ti lọ́dànù, wàhálà yín ni, because ń tẹ́ ṣe lórí eléyìí, ẹ máa gbà á. Àti tàmọ̀ àti tàmọ̀, kò sí bẹ́ẹ̀ ṣeré gbà. Tó bá kú díẹ̀ káwọn gan gún àkàbà ọ̀la, kọ́ gún àkàbà táyé máa fi bẹ̀rẹ̀ sí, tó bá bẹ̀rẹ̀ sí ṣe tánà ní wọn tó ń já wọn bọ́. Ẹ rántí ohun tẹ́ ẹ̀ ń ṣe lásìkò yìí that yóò make any sense. Tẹ́ bá tiẹ̀ wá rí nǹkan kan appreciate yàn, tí bá tiẹ̀ sọ pé òkè o, life ọmọ mi wà ṣe ọmọ kan lọ pẹ̀lú ọmọ ẹni pé mo mọ wọn lọ. Kò tiẹ̀ sí kó ní for
Ẹ jẹ́ kí n help Mr. Yomi. Karma, karma, karma nìyẹn.
Kò sí pé ṣé naturally ibi tí mo bá life dé tí bàbá yín ṣe justice, ṣé level tí mo lè fi gba visa fọmọ òkú, ṣé mi ì tí ní level àti mọ́mọ́ travel náà nìyẹn?
Àní inú àwọn míì inú inú wọn ti ń dùn.
Mo ti mú PA mi travel lọ sí UK bí láti 2007.
Wọ́n ní Yomi ti lọ. Wọ́n ní Yomi ò padà wá mọ́. Yomi ti give
Prince,
First time I took my PA to this country,
up justice.
Prince,
first time, February 15, 2007. My PA manager, February 15, 2007 ni mo wọ́kọ́ mú PA manager mi wọlú ìlú. The following year I took the second PA down. Ẹ mọ èèyàn mi àtàrà àdúgbò àtàrà gbogbo ẹ̀, ṣé bá ṣe bí eléyìí ni tí bá dẹ̀ máa.
Alẹ́ ti fọ́ wọn lórí, Mr. Yomi, for the fact that pé kàn lọ fún break yẹn, ẹ ti da ẹ ti da ọpọlọ wọn rú.
Wọ́n bá ti sọ fáwọn
They don't know what is on ground.
Àti ẹ̀ lọ fún break, a ṣe ń fà lọ.
They don't wọ́n understand. Wọ́n, they can't understand because I've said it in the comment section.
Mr. Yomi,
Nǹkan tó bá gbọ́ lẹ́nu yín, òun náà fi ń ṣe analysis wèrè. Òun náà fi ń ṣe analysis ibú.
Exactly, wọn ò ní content. Wọn ò ní content.
So they just analyzing on what they don't know. So it is ẹ fún wọn ní information, ẹ fún wọn ní anything.
Wọ́n ní ìyá ọmọ pòsì. Ṣé Lórí mo send ẹ̀ sí.
Exactly.
Ẹ wo Mr. Yomi, ẹ má dára yín láàmú.
Báwo lẹ ṣe kó gbóná?
Mr. Yomi, Ẹ fún mi chance kí n tún sọ again kọ́ lè bá gbọ́.
Báwo lẹ ṣe lò?
Ẹ fún mi chance just one second. Àníjọ́ tábanijẹ́ abanijẹ́ tó bá ti lóun ò ní báyàn jẹ́ mọ́, ìjọ yẹn náà máa bọ̀ òun náà jẹ́ kanlẹ̀. Kọ́ má change. Kọ́ má change.
Kọ́lọ̀ má fowó kẹ́yìn lọ́rọ̀ wa, kó má fi àtijẹ àti mu wa síbi tó nira o. Tó bá jẹ́ pé àwọn eléyìí ló ti ń bọ́ olú ẹ̀ anyway, kò tẹ̀lé. I am grateful to those because n tó bá mú mi kí n bọ ẹnu àtẹ́lù àwọn genuine donors, I won't do that. Ohun tó fẹ́ kí n ṣe nìyẹn, because whatever the case may be, mo ti rẹra mi ńlẹ̀, mo ti soil ara mi more than enough so that this thing can continue to progress.
Babayomi, if you see if you see your fans, if you see your fans and nǹkan táwọn fans yín sọ, you will appreciate God. People really love you. People are people were so happy that you left.
Well, yeah, dúpẹ́ lọ́wọ́ mi ìgbọ́ ògùn ẹ̀ náà, but let me show them gratitude like you said. Thank you guys.
People they were so happy that you left.
All of you that came through for me, I did see, but I trust Prince when he says you guys did. Mo bú wọn parọ́ o. Ojú ẹlẹ́dàá yẹn ni pé mi ò mi ò rí kankan o.
Yes, I know what I'm saying.
Tó bá jẹ́ pé mo jókòó, mo rí comment àbí mo rí gbogbo tẹ́ ẹ̀ ṣe tí mo dẹ̀ parọ́ lálẹ́, mi ò fọwọ́ mi ṣe pé o, Ọlọ́run rí gbogbo làkàkà, mi ò parọ́ o.
Don't need to be there, Mr. People that will fight for
Let me tell you something.
I appreciate all of you.
Let me tell you something. Fire Force. If you see, if you come on Latisne, if you come on Latisne today, ah, you will appreciate people.
I know you guys did and I appreciate. Mi ò rí. I saw the Latisne because kò ń ṣe pé bóyá mo wà níbẹ̀, mi lọ sí page yẹn, but I saw what somebody sent to me and I saw it and I love the submission and I love the fact that whatever the case may be, tó bá dé stage kan, wàá mọ àwọn parents, wàá mọ àwọn tó wà pé lápá bí iyọ̀ ẹ má jà tán ra wa o. Tó bá yẹ pé lóòótọ́ ni kéèyàn jẹ́ pé òun tiẹ̀ lóhùn ní gbogbo ògùn ilé ayé, ní gbogbo connection, tó bá dé stage, you will have to safety first for the innocent one around you. Tó bá ń jarú ìjà tó ń jà yẹn, àfẹni tó bá fẹ́ bọ́ lọ́wọ́ nípò ẹ̀. Gbogbo yín kọ́ ọmọ tí yín sábẹ́ ẹni kémi dánmọ tèmi sí free sí gbangba kí n máa jà fún kú tó pa Mohbad láwọn tó jẹ́ pé ẹbọra ni wọ́n, àwọn tó lè pa ògo Tán lè pamọ́ nulẹ̀ bọ́n ṣe ṣe é ṣekúṣe yẹn. Sọmọ tèmi ni wọ́n ní fi lanu tí bá gbélé tèmi ò sọ pé mo kí ẹ̀ pamọ́ mi. Kí n gbọ́mọ tèmi lẹ̀ kí n máa ṣe ẹ̀gbọ́n báyìí kẹ́ fi ṣe kò sí kan. You do that. Wọ́n dẹ̀ ń conclude fún pé mo ní I'm off it. Ẹ̀ dẹ̀ ti ṣe rọ́nà kiri. Kí ni gbogbo pálapàlapàla? Kí ni gbogbo pátápápá yìí? Tí bá ní mi ò ṣe mọ́, tí bá ní ó ti sú mi pé kò sí ẹ̀dùn mọ́, ẹ̀yin kọ́ lẹ máa kọ́ mi, torí mi ò bá yín sáyìn pé mo gbọ́dọ̀ kú sí díẹ̀. Mo máa kọ̀ help ní ṣe àwọn òótọ́ bíi tí justice wà, kíjọba dẹ̀ parí iṣẹ́. Tíjọba bá ṣe bá bẹ̀rẹ̀ sí kọ́ọ̀lù ìjọba láti tí tó bá dé stage kan, ṣé kí n lọ dáná sun gbogbo secretariat, àbí báwo lọ fẹ́ ṣe kí níyàn ṣe?
Even gan
Gbogbo níbo ló yẹ kí n lọ tí mi ò lọ? Ẹ bọ́ta sọ. Ìwọ tó wà intelligent, this is what you should have done, you didn't do it. Come and show. Ẹ kọ́ bọ́ta sọ.
Àní nǹkan tẹ
Please calm down. Let me say this.
sọ yìí.
Let me just say this. I'm sorry, Prince. Let you borrow me one minute. I told you that I asked some of them.
2 o'clock àrú ẹ̀rí agbọ́dọ̀ kúrò bí 2 o'clock mi.
Especially Ilé tó mọ̀rọ̀ sọ jù nu wọn.
Èmi má lè ṣe wèrè o.
Ilé tó mọ̀rọ̀ sọ jù nu wọn. Mo bí ní question. Ẹ mọ̀ kí mo sọ lẹ́ẹ̀kan. Mo tún máa repeat it again. I asked him, I said, you that you are there every time. Tó ní kòkó ṣẹlẹ̀, Yomi ló máa sáré pariwo. Yomi ni o, Yomi ni o, Yomi ni o, Yomi ni o. I now asked him, what have you done? Yomi is a field player, he's a real player. Ó jáde síta.
Ṣe bá lọ tọ́ bá ní ṣe bí mo lọ Ghana, mo lọ QH radio.
Ah, ẹ máa gbọ́,
Anybody mọ̀ pé mo lọ bẹ̀ ni.
Wá rí pé not everybody can be a field player, but you also support with money, with contribution, donation. Well, I just laughed. I was like, look at you. Somebody is now
Ọkọ̀ fi yẹn ọba tí ń sọ yẹn, ọkọ̀ ní yẹn wọlé ni. Àwọn tó ń dáwọ́ gbogbo ọ̀ráyè gbogbo wọn rubbish ṣe.
Ẹni tó wá jẹ́ field player wá ń sọ fún ẹ wípé danger rèé o, kòtò rèé o, gegele rèé o. Ó wá sọ pé irọ́ ló ń pa. Ìwọ náà tó bá yẹ pé irọ́ ló ń pa, ìwọ náà yà lọ kó sí, lọ kó sí fúnra rẹ̀.
Àní ṣèbí ọ̀rọ̀ Mohbad Fire Force, ọ̀rọ̀ Mohbad ló gbé mi lọ sí Ghana.
Tell you that.
Look at how many days I spent.
Yes. Ṣé mo pé kí
Ẹ jọ èèyàn pè mí kí wọ́n ṣe MC 3 hours. Tó bá ti máa sọ̀rọ̀ from half a million, má tiẹ̀ rò pé ó Nàìjíríà dépò kí wọ́n ní kí wọ́n lọ ṣe interview in Ghana. Ṣé mo yẹ tí wọ́n yẹ kí n bill ni?
Do you know what? Ṣé mo pé lálẹ́ wọ́n tún ṣe program yẹn on your matter, QH tún ṣe, and people were commenting. If you see comments, the way people were commending you.
They are dragging QH. Wọ́n dragging QH.
Àní àní àwọn èèyàn sọ wípé tí Yomi ò bá ṣe mọ́ lẹ́nìí, kudos to Yomi, kudos to Yomi, kudos to Yomi. Nǹkan táwọn èèyàn sọ nìyẹn.
Anyway, àwọn tó tiẹ̀ wá, àwọn tó pa Mohbad, wọ́n mọ̀ pé ọmọ tí mo ti gbé kúrò yìí, wọ́n ti mọ̀ pé èyí tí mò ń padà bọ̀ yìí.
You understand? Àní inú everybody ń dùn nítorí ọmọ yẹn sẹ́.
Wọ́n á gbọ́ Olúwayé fàájá. Àná Olúwayé fàájá ni next one ẹ máa fọ́ lẹ́pọ̀n. Àwọn eléyìí ò síbẹ̀, kò ń ṣe àwọn tó ń pariwo àwa lára, àwọn tó máa dìde tó máa support wọn mọ̀ pé mi, àwọn tó mọ̀ mí pé n tá n bá lọ yìí àná máa dí òótọ́ yẹn.
Àní
But the sacrifices is that òun la ti ń sacrifice, ṣe wàhálà gbogbogbò mọ̀ síbì kan, mo mọ̀ wá síbì lọ wábi tó máa wà tún lọ fèsì kí ohun tó ń pín yàn ń já ogun nìyẹn. Ohun tó máa fi máa draw ẹ back kọ́kọ́ mú kúrò lẹ̀ ó kàn lè máa jà bí ẹlẹ́kọ̀ọ̀kan.
They cannot do anything.
Ah, Mr Prince, ṣe bá ẹ gbọ́ comment ẹ expander lórí QH Radio tó ṣe engage wọn pa lọ́ọ̀yà.
Òun náà ni mo fẹ́ sọ, òun ni mo fẹ́ sọ.
I heard it.
Mr Yomi, expander ẹ fàájà.
In fact, I love it. I love it. I love it.
Gbogbo àwọn tó ń sọ pé they don't need lawyer.
Kò tí expander, kò tí expander, AOA.
Expander Wọ́n fàájà, wọ́n fún wọn ní key point like seven, the reason why we need lawyer.
AOA ni. AOA ni. Kò tí expander, AOA ni.
Ibẹ̀ lọ́sì máa padà sí, ẹ máa wò bọ̀. Wọ́n bá rí àwọn
Expander náà pè wọlé.
Ah, okay, mi ìgbọ́ tẹ̀ expander ni.
Ọ̀.
Ah, ẹ lọ gbọ́ dáadáa, expander náà pè wọlé. Expander fún wọn ní like seven key, the reason why we need lawyer.
Prince,
On 11 wà ń bẹ̀.
Ẹ gbogbo tẹ́tẹ́ ń sọ yẹn náà, àwọn eléyìí tó ń pariwo, àwọn ajá tó ń pariwo nǹkan ti àwọn tí ó wà lọ́dà side, wọ́n mọ̀ pé for Yomi to have done this is a strategic move to have taken this child out. Not that because he kept to his word. Wọ́n mọ̀ pé lára nǹkan tí ò lè jẹ́ kéèyàn fà á jù náà òun ni pé irú àwọn ọmọ ìṣíwà lára. And when you make application to say, "I need to get this child out," and they consented to it, and then you took the child out, kèmi máa jókòó síbi, kí mi máa jókòó sí ìlú òyìnbó. I can't
They knew the boy is It's a distraction.
Of course, but Yeah, ẹ má bínú, ṣe bí ọ̀pọ̀ ìgbà lẹ máa ń wà lórí on live tá máa rí tá máa gbọ́ àwọn ọmọ gan from the background that they don't wọn ò jẹ́ kẹ́ lè focus because they are there distracting, and kì í dẹ̀ ṣe pé bí àwọn fi ń ṣèkà, they just need your attention at that time, and for you to focus you need this, but people, they just can't think straight. Mo ti sọ pé Yorùbá, inú Yorùbá lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, inú wọn lọ, ìfun wọn já somehow.
Àṣírí ẹ mọ̀ pé ẹ wo àwọn tẹ máa rí pàṣírí wọn tún mọ àwọn tó fi sọ̀rọ̀ ju o.
Ẹ má ẹ wo.
Ẹ tún fi sáìwò àwọn pé another kọlù àwọn kan ló jáde. Nǹkan tí kìíní ìfẹ́ kẹrí nìyẹn, torí gbogbo ìtàn sọ yẹn, èmi kọ́ ló ń define. It's not in my plan, that is not my template, but luckily they jumped at it and you can see their true colours.
Yeah, they did. They actually did because they were debunking the issue of lawyer, public lawyer.
Mohbad.
I don't understand why you will say at this point, when you are about to get to the root of the whole thing, that you don't need somebody to defend the case. Ohun tó ti ó ti yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́, and if they now bring it up again pé okay, we need this, and definitely they should work in the direction. But I don't know why tó ọpọlọ wọn kàn tó wá wà twisted and everybody was like, we don't need it, we don't do it again.
Ìyáàfin, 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 ṣe rí
Like, ah ah ah, ẹ wo Yorùbá.
ìyáàfin, Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sad.
Ṣe rí that side ti lọ́ọ̀yà yẹn, mi ò lè blame àwọn èèyàn. Àwọn èèyàn ti ń give up. Ṣé ti understand? Àwọn èèyàn ti ń give up ìgbà tí So
I don't think it is being forced on anybody. Ẹni tó bá give up, ó natural. Èmi náà support it. Mo understand pẹ̀lú ẹni tó bá give up. But people that are who claim they are giving up but condemning it is what I don't understand. I no, I will not want to be part of it. Not because you don't know it is important, but o ti give up, o tún condemn, o tún wá reason láti sọ pé it's not even good.
I will tell you one thing, Mr.
Which one are you? Kò make any sense.
Well, Ẹ má jẹ́ ká.
Kò make any sense. We are tired. For now, I don't want to. I don't understand what is going on. So I would like to stay neutral on supporting this one. Period. But coming to say it's not even necessary, it's bad. It's ẹjọ́ tí is a legal team tó bá dìde, a chamber, bóyá Olisa Àgbàkógbà àbí Ọláró kìíní kan tó dìde sọ pé let's want to bí tí case dé àrí pé they serve you guys injustice and we can remedy it and redirect the ship back and we're ready to work for you. Don't pay for anything, even logistics later gan ẹ má sanwó ẹ ṣe máa ní kọ́ máa lọ kọ́ máa dùn.
I think, Mr. Yomi, I think you need to explain better for people to understand nǹkan tí lawyer yẹn fi wà very important.
Prince, Prince,
Because people ti wọ́n ti
Ẹ lọ
Wọn need àti explain anything to anybody.
Let us not sweat. Let's not sweat.
Expander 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 gbogbo point yẹn lórí program KH Radio láàárọ̀ lọ́sàn-án yẹn.
Okay.
So, Prince, let me tell you one thing.
Ah, point yẹn like five or six.
Let me tell you one thing, Prince. Let me tell you one thing, Prince. You don't understand what they call jealousy and envy. Jealous ones will always envy. Note what I said. The jealous ones, they will always envy. That is one thing in this life.
Máa round up on 2 o'clock, ó tó lè wá to 2, 7 minutes time, máa round up, ó ti rẹ̀ mí.
Please, if we want to tell you that you should get some rest, Mr.
Ẹ lọ rest, ẹ lọ rest, ẹ lọ rest.
Honestly, in fact, right now, I can't end it for now, please. And maybe you want to say something.
I have
Ẹ wo, ẹ kúṣẹ́ náà, go and sleep, sir. Ẹ kúṣẹ́, well done, well done. May God continue to uphold you.
Yeah, well done, Baba Yomi. Yeah, we continue tomorrow.
More strength, more strength. All right, ẹ ṣeun gan ni everybody. Thank you for giving me the opportunity. Any wonderful night. God bless you all.
Èmi ò jápa o, mi ò jápa, mi ò
Ẹ lọ, ẹ má worry, ẹ lọ sùn.
Stop jọ ẹ justice of bad nǹkan máa parí iṣẹ́ tí mi ò ẹ̀ ń bá mi ò náà fẹ́ kọ́ lọ ẹ̀ láyé ẹ̀ ṣe life yín.
Mr. Yomi, Tẹ́ ẹ bá jápa, ẹ jápa náà nìyẹn. Let them cry.
Kí ni mo jápa fún?
Let them cry.
You see the way ṣe máa jápa.
Let them cry. The wise ones know the truth. Those foolish ones that want to ask you stupid questions, let us not give them the answer. Let them cry. Mr. Yomi, please.
Èmi kọ́ ló máa béèrè question wèrè lọ́wọ́. Ayé ìgbà kan ni wọ́n á pé èèyàn kan wà important, àwọn wèrè kan máa ṣe bálabàla kó tó gbé wá, mo ti gbé padà fún ẹ. Tó bá ṣọ́ra gan, èyí tó máa fi pèsè lọ́ máa pọ̀ nù wọn.
Torí èèyàn kò lè wá máa fi social media wá máa lé mi lé ẹ fóònù lẹ́fọ̀ọ́ láwo ẹ láwo. Yorùbá yìí ẹ ṣe ẹ ṣe gbogbo wèrè yín
You have even
It's getting too much.
sáwọn péjì yín àtàwọn tẹ bá ń kójọ táwọn ń sàwáwù yín.
It's getting too much of that those people.
Ẹ má gbé rubbish wá sọ́dọ̀ mi, àrífín yẹn ti ń pọ̀ jù.
It's getting too much. Ah ah, kí ló dé lórí kíni?
Àrífín yẹn ti ń pọ̀ jù. Ẹ kó àwọn ara yín jọ.
Do you know why, Prince?
Mi ò disturb anybody.
Prince, do you know why?
Ẹ kó àwọn ara yín jọ, àwọn tẹjọ ń ronú bákan náà. Ẹ máa ṣe wòlímọ̀ yín kẹ máa ṣe. Mi ò lè rí. If you're not in my purview, I can't see you. And please, ẹ má send anything sí mi. Mo ti sọ fáwọn tèmi, ẹ má send. Tí n bá wò pé nǹkan òkè tó bá necessary, tó bá commit crime, tí n bá stumble into it, kò bá yẹ lẹ́yìn tó bá rí.
That is just it. That's just it.
If I want to take action, I will take it. I get what I'm saying? So gbogbo ìtàn ṣe yẹn, pátá pupa lẹ́ ń ṣe o. Èmi ò ráyè ẹlòmíràn bí mo rí, a máa sọ òyìnbó, a máa ṣe gbogbo ẹ̀. Mi ń rí in tó bá interest mi, tí n bá rí fúnra mi, tí n bá stumble on it pé mo rí, tó bá wọ́n mi, máa ní let me just go there and talk. Ọ̀tọ̀ yẹn kan bá sọ pé nǹkan sọ̀kọ̀ báyìí, Yomi, go and explain to that person. Tí n bá choose ni, ó depend lórí mood mi. But tí n bá rí pé o ti fi wèrè sí, tó bá máa block it down. This is not how to fight for justice. Mo kọ̀ wó pé ó ti bẹ̀rẹ̀ lórí bí ó ti bẹ̀rẹ̀ ní ẹ o wà ní ṣègbéraga, kò ní no, I can't discuss with people on TikTok, I'm a celebrity. Mo ṣe ń fi wèrè pọ́ọ̀tì ẹ lọ. Mo dẹ̀ wọ́n pé òkè àwọn tí bí náà lọ ti ń ṣe struggle kìíní, àwọn èèyàn gidi wà bí irrespective tó ń believe in struggle ẹ̀, tó dẹ̀ mọ what is right. If not ni kò ń ṣe bá ṣe ń ṣe lélẹ̀. Gbogbo eléyìí wá lé ní sọ kìíní kan eléyìí ẹ mọ̀ bóyá nǹkan mi, àwọn information mi gan, mo kàn ń divert lọ báyìí so that káwa lè rọ́nà gbà báyìí. Tí wọ́n bá tọ̀ wọ́n pé àwọn ni ó dà pé àwọn ni wọ́n lé mi o, commissioner kìíní kan ìmọ̀ gbogbo tó tó lé yẹn kò sí tó lè work lọ́dọ̀ mi. Ẹ kí Yọ̀mídé àbágbé lọ, mo fọlọ́ bàbúrà, kò lè ṣẹlẹ̀. Tó bá padà ṣẹlẹ̀, tó bá wù mí, tí bá gbọ́ pé ọ̀nà wà ń bẹ̀, máa gbéra mi lẹ̀, wọ́n á ṣe èmi ló máa padà favour. Ọ̀nà wà ń bẹ̀, nǹkan láfẹ́ jáde láti bẹ̀ ni àwọn míì wà, máa make sure pé mo bá wọn pò ká lè gbọ́ wọn wọlé. Ẹ lè máa sá síta kí case investigation máa sọ pé ń wá yín, káwọn àwa yín káàkiri, máa dárúkọ yín tẹ máa fi ṣe wèrè pé ẹ bá wa lọ arrest ẹ, ìwọ ló máa jẹ́ complainant o, kojú wa wá kojú kẹ́mi lè establish bá ṣe máa rí ẹ mú. Then we will now start. Ó ṣe gbogbo ìtẹ́ ìṣe yẹn, màá ṣe nǹkan mi because I want to draw some people out of their shell. Ẹ máa rò pé kíní ẹ máa analyse ọ̀rọ̀ máa ṣẹlẹ̀, sequence of events tó máa lead wa sí Z. Ẹ máa bẹ̀rẹ̀ sí analyse sequence A, knowing that it is not even, it's an incomplete sequence. Kò tí ẹ tí débi tó ń lọ, kò tí make it meaning. Ẹ tí analyse ẹ tí sọ báyìí ló ṣe yẹ kó rí. Kíní kan yẹn kan parọ́ ni, parọ́ pé kíní. You can't sit there and be looking at step by step and be analyzing. Get out of it and get busy somewhere else. Kẹ́ káwọn èèyàn ṣe nǹkan tó máa ṣe kọ́ kúrò mbẹ̀. Mo travel sí ẹ̀ mọ mi reason mo fi travel, ẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ̀ kàn ń ṣàbòsí, knowing fully well that it is probably because to give strength to the struggle. Mo mọ́ ẹ kúrò, strength ti dé púpọ̀ mọ́ fún struggle yẹn ju kọ́mọ yẹn wà ń bẹ̀ yẹn lọ́wọ́ ìyá ìtọ́ ẹ pé ní ti kà á pù.
God bless you. God bless you, Babayomi. And ó kù ìṣẹ́jú 3 báyìí.
Gbogbo ẹ̀yin tẹ dáwọ́ tí ọ̀rọ̀ ticket ẹ bọ́ta sọ̀rọ̀.
Babayomi. Yeah.
Ọ̀la ẹ bọ́ máa dárúkọ gbogbo yín.
Mr. Yomi.
Ẹ má sọ ẹ ẹ jọ.
Mo ní
Máa dárúkọ everybody tó dáwọ́ ticket yẹn lọ́la.
Mr. Mr.
Ẹ jọ, Mr.
Yomi.
Yomi, ẹ jọ, ẹ jọ, ẹ má sọ ogun ẹ jọ.
Hello?
Mo tiẹ̀ lè dárúkọ ẹ̀ nísinsìnyí lálẹ́ yìí.
That's to tell you that we respect you a lot and we love you.
Mr. Yomi.
Yes, sir. So ẹ jọ.
Ah, trust me.
Ẹgbẹ́ wèrè pariwo owó NGO, owó owó NGO wèrè ń lẹ̀ wá kiri.
Mr. Kofi, continue.
Tọ́ba owó NGO bá owó ticket àbí owó ticket yọ̀ bẹ̀.
Mr. Yomi.
Ẹ mẹ́rin ní gba permission lọ́wọ́ yìí tí máa fi lọ.
Mr. Yomi, ṣe fẹ́ gbọ́?
Ó ń gbọ́.
Yeah, mo ní ok, ẹ wo àdúrà nísìn pẹ̀lú gbogbo live video tó ń ṣe, pẹ̀lú gbogbo orin tó ń drop. Ṣe wọ́n pé àwọn nǹkan tó promise ẹ̀ tẹ́lẹ̀ nígbà tí gbogbo case yìí tó ti rí pé everything ti fẹ́ tí kò tí tóun gan bóyá àwọn nǹkan tó promise ẹ̀ tí wọn ò ṣe, tóun gan nídòwó fúnra rẹ̀, ibẹ̀ lọ padà sí, orí ẹ̀ lọ padà sí fún un nísìnyí.
Ẹ sáré fi ṣe media tọ̀ díẹ̀.
Ṣe get so?
Ọlọ́mọdé àṣẹ mi. Gbogbo ẹ̀ náà máa yé everybody, ẹ máa wòrán bọ̀.
Ẹ gbàgbé ẹ. Ṣe rí àwọn music industry, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èwo nínú wọn ló jáde pé justice for Mohbad? Kò sí.
My brother, èmi tí mo jẹ́
Yeah, Kings Entertainment,
Tó ṣẹlẹ̀.
ẹ mọye ẹ mọye irọ́ blackmail tẹ́ ẹ̀ pa nínú sí lára industry.
Mr. Yomi.
Bàbá wọn ní láti jáde ìgbà tẹbí ẹbí tó bímọ gan fúnra wọn, kí ni wọ́n ṣe? So ẹ tiẹ̀ ẹ má lọ fà, ẹ má lọ sí music.
Yeah, Prince, ẹ kálẹ́ everybody o.
Rubbish orúkọ ẹ̀ bóyá ẹ̀yin rubbish orúkọ mi ni.
Èmi má kàn jẹ́ pé nítorí mo mọ̀ pé èmi ò ní dọ̀tí tèmi ṣe. Gbogbo nǹkan tí ó bá ti ṣe tèmi tí a bá ti ń sọ ẹ̀ ń ṣe exercise rẹ̀ wọ́n á gbọ́ Indian film, èmi ò rí ibi tèmi ń lọ lèmi face nígbà gbogbo rọ́dọ̀ at this stage of my life. Tó bá jẹ́ pé owó kò ẹ̀ lè nà mí, tẹ bá dáwó sẹ́ńjì ò tí bá rí pé life mi wà at risk àbí tọmọ mi tí mo dẹ̀ nídìí pé kí n ra ticket mi, I will buy and go. Nígbà tí mi sọ fún yín pé mo stop, must I come and tell you I want to buy ticket o from the NGO money? Ẹ bí pé tó bá sọ pé NGO ní ṣé mi nílẹ̀ láti fọwọ́ kan láti fi run to my safety ni owó NGO tí mo lè fi secure life ẹlòmíì. So tó bá jẹ́ life tèmi kí wá gan pa àbí life ọmọ tèmi, ó dàbí pé ẹ ti ní problem o, àbúrò ìjọ tó lè papọ̀ ká bọ́sibọ́sì kò sówó NGO ń bẹ̀. Gbogbo àwọn tó dáwó ticket wà lórí ìlà, gbogbo yín kọ̀ dẹ̀ ń wẹ̀ ń dákẹ́. Ọ̀la máa dárúkọ gbogbo wọn, wọn ò dẹ̀ ṣèkà. Èmi ò mọ̀rọ̀ pa.
Dárúkọ anybody, Mr. Yomi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo ti sọ díẹ̀ bẹ́ẹ̀ o, èmi ò mọ̀rọ̀ pa, mi ò lábò, mi ò bò kankan.
Sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé Mr. Yomi, you took nobody's money to anybody. I even said it today. Yomi ò lè ní, Yomi ò lè ní ẹni tí Yomi bá rob, ẹ jẹ́ kó jáde sá, kó wá competition, kó wá kó wá Kó wá sọ
Ó lè owó kí ni? Wọ́n fẹ́ ṣe project ẹ̀yọ̀ kan, wọ́n á ní ₦200, ẹ̀dá ₦190 àbí 140.
Ànígbà tí mo gbọ́ pé wọ́n ní 800,000 gan-an fún yín, 800,000 nínú about one point something million tọ́nà dá sínú sọ́dọ̀ Latisne, mo á wò pé ok, ẹ dáwó fún purpose kan and ẹ dẹ̀ tún mówó yẹn, ẹ dẹ̀ tún cut ẹ̀ to that extent. So kí ni gan lẹ wá fún? In my mind I was like, kí gan lẹ wá fún Mr. Yomi gan tẹ tiẹ̀ ń pariwo pé owó tẹ ti dá, owó tẹ dá, owó tẹ dá? Because I just don't get it, to be honest. Ẹ wo Mr. Yomi, ẹ fi anything tán bá sọ ńlẹ̀, ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ títí yín lọ. Ẹ̀yin lẹni NGO, àwọn kọ́nà bá yín dá NGO sílẹ̀.
Mr. Yomi,
Yáàfin, are you listening?
Olóòtú quickly come in and make some clarifications. Yàáfin, sorry, are you saying Latisne 800 or something from Latisne? Owó kí nìyẹn, please, ma.
No, that is what they were saying. They said they gave Mr. Yomi £800,000 out of one point something million that they contributed, that they donated.
No, no.
Who said that?
Narrative.
It's one of the, I don't know their name. It's one of the narrators.
No, no, no. That's the wrong. Not Latisne, not Latisne.
No, it wasn't Latisne. No, it wasn't Latisne. It was one of the people that are saying we don't need public lawyer again. This and that.
It's okay. It's okay.
So it wasn't Latisne.
It's okay. It's okay. It's okay.
No.
It's okay. It's okay. You see, I need to make some clarifications.
Ta ló ń jẹ́ sir?
Nobody contributed for Nobody contributed for Mr.
Okay, Supreme Iron Lady.
Yomi regarding his ticket or anything publicly. Whatever people did was done behind the scene, and that did not come out to anybody. So what you are talking
You are one of them, Mr. Kofi. You are one of them.
I'm not. Mr. Yomi, I'm not now.
You are in that group that contributed money for that ticket. You are aware.
Which group? I don't know of any group, Mr. Yomi.
You are not part of them.
Mr. Yomi, please.
Mr. Yomi, forget about group.
Mr. Kofi is only saying this.
Forget about group.
Do you know why? Mr. Kofi is only saying this because he is.
Èmi ò lè ẹ wọ́n lè parọ́ tí ò ṣe tèmi mọ́ mi o.
Ẹ gbọ́, Mr. Yomi, ẹni kò parọ́ mọ́ yín, nobody can lie on you.
Mr. Yomi.
Please, trust us, Mr.
No, they did well.
Yomi.
Kọ́kọ́ mọ̀ ní ìtura àwọn wèrè kan sọ pé owó break the silence lọ́ fi travel.
No, but see, let them, Mr.
Mr.
Yomi,
You don't need to
Yomi,
let them try.
prove
Mr.
Let them try
yourself, Mr.
Yomi, good
now.
Yomi.
Let them try.
wishers, good, good, good wishers gave something to you, and it is nobody's business.
You let them try first.
It is nobody's headache. You understand? Whatever people do, whatever people do for you or to you is on goodwill, and it's nobody's business.
Yes, now.
Nobody has any right to talk about it.
Abi.
So it's as simple as that. Prince, I need to quickly address one thing about the issue of the lawyer. All right. You see, a lot of people came out and started saying rubbish simply because it didn't come from them or through them. A lot of people, they believe when they first raised such an issue and they went as far as maybe hiring or getting a lawyer, they don't have the support from people. And based on that, such effort should not actually see the light of the day from other people. So those are the things that happened in these instances. And they've been taking people for granted and they've been riding people. They believe whatever they are doing behind the scene, people are fools and we don't have sense, we don't have.
Thank you so much. God is coming.
You said So, and we don't have brain that as at when due, they will come out and tell us this is what we've done.
I know, I know. It is.
Ó yá, ẹ̀yin dìndìnrìn, ẹ máa gbórí bọ̀, ẹ wá gbẹ́nu sí i. So, but they fail to realize that it is beyond us those at the moment. So it is what it is. The lawyer in question will have been beneficial to every just true justice seekers, but they believe before, because they've killed that particular effort, that that's the end of it. And well, we will still continue, and we know that we'll get to where we are going with or without them. So that is one thing. So the issue of the money that Iyafin raised, so I believe we've addressed that. And right now, most of the platforms, they don't have anything to offer. They don't have anything to discuss, anything to say, because there is no update from Yomi Fabiyi. I'm sure one thing guy no by the time you swing back into action now, they will have more things.
I'm still in action, we ò stop nǹkan kan.
No. You are relaxing now. Relax for these few days.
No, iṣẹ́ ń lọ, bàbá mi. Wàláì tàláì.
Oh, lọ, but you are yet to say it out. When you say it out now, wàá rí nǹkan láti deliberate upon.
Say it
So that is the way it is.
Mr.
Yes, boss.
Officer, you see, what happened is this. They came out, they are like, they are all quiet now. We don't know what is happening among them. Ojú ti tì wọ́n, ojú ti kíní kan kíní kan. But I'm happy that this happened this evening. They can hear it now. We did not kill anyone. We didn't commit.
Fire Force, ibi tó le dé.
Yeah, Fire Force. Tunisco, Tunisco, Ejo, please, please, can you people give me like 3 minutes or 2 minutes?
Why should be
I want to do something.
Quiet.
And Mr. Yomi, let me tell you something. When you're going to sleep tonight, just thank God that God gave you people that really loves you.
I know, I love them too.
Their heart.
I love them too.
I want to say this, and I want to appreciate these people. First of all, I want to appreciate Olori Ebi Latisne for supporting Yomi all the way. I want to use this medium for all Latisne's platform members.
Prince, we gallant, we gallant, we gallant.
I want to appreciate them.
We are for Latisne, we are for Yomi. Don't worry, we gallant.
Yes, I want to appreciate them for standing because, Mr. Yomi, if you see the way people are bantering Latisne because of you, that was why Latisne, we had to come down, talk to Latisne. Okay, on the case of the lawyer, let's just calm down for now. Kí Yomi kó sinmi díẹ̀ ká tó raise kìíní yẹn padà because banter yìí ti pọ̀ jù. That man really tried. Tí ò bá ṣe ń tó ní shock absorber, ó máa shake because of you. And I really appreciate him. God bless you, Latisne. God bless you. Everybody, God bless you.
Thank you, Olórí Ẹbí.
And I want to appreciate
Wọ́n ní wọ́n pè olórí ẹbí nílẹ̀ ẹ̀fẹ́ẹ̀tì.
all other people.
Ìwà olórí náà ló máa wò.
Yes, I want to appreciate all other people too. If I cannot mention your name, Supreme, Jokem, and every other people, I appreciate you. God bless you all. Let's come together. Ẹ má jẹ́ kí wọ́n máa kọ̀yìn ara wa síra wa. Let's support this man. Let's support each other and stand gidigba. And mo believe.
Ohun tó tún fọ́ nìyí pé another thing tí gbogbo yóò tiẹ̀ mọ̀, mi ò ń parọ́ nǹkan tí mi ò bá ní close truth about it. Even the time they were trying to support with this ticket, despite the fact pé mi ò bá olórí ẹbí sọ personally, I know àwọn tí wọ́n try láti assist in lápá kan yẹn, he must have heard about it and give a go ahead and say support him. Despite the fact I didn't ask, even when they were good, mi ì béèrè fún, mo kọ wá ń bí tí mo wà ń kú tọ́nu yẹn pé I know Calvary will come. The first Calvary that came was from the person nínú Kútọ́nù yẹn. Èmi ò ń parọ́. Kí ni fẹ́ bàbá mo fọlọ́ bàbúrà tọwọ́ yẹn NGO bá wà, NGO great design tí ẹ pé èmi ni mo ní owó tí mo lè fi save life èèyàn, màá wá rí i pé bó wà nílẹ̀ lọ́wọ́ mi. But even with that, powerful ìṣẹ̀dá mi ì fi wá luxury fúnra mi. Ẹ wo irú ticket tí mo lò Ticket Kútọ́nù, Kútọ́nù to Ivory Coast, Abidjan, Abidjan, Abidjan to Turkey, Turkey, torí kó lè the cheapest tí mo lọ fún.
Àní even gan Jokem sì sọ lálẹ́ yìí. Jokem ó ní tóun bá gbọ́ pé Yomi need owó kan sí pé òun máa raise ẹ̀ now now now. Jokem said it on her platform.
Èmi ò mọ ọdún gbogbo tọkàn yí gbogbo ẹ̀ kíní kan ẹ̀ ṣe.
Prince. Prince. Mr. Kofi, Mr. Kofi, Prince, let me say this and let us say it out loud and clear to those out there. Yomi don't need all your Baba Loba donation, whatever. See, Mr. Yomi is a superstar. He has been known for a long time. Him coming to this court, fighting for this justice is an addition. Baba Mohbad should be the one to appreciate him. He did many things to the extent Baba Mohbad was saying that ẹ ṣé mi máa máa pọlọ́pàá, ṣé màá máa ṣígbá, ṣé màá máa ṣàwọ̀.
Àní report tèmi tiẹ̀ fẹ́ give lẹ́ni tẹ́lẹ̀ ni pé ṣé o ń gbọ́dọ̀ mi?
Abáramóore jẹ́ làwọn
Report tèmi tiẹ̀ fẹ́ give lẹ́ni tẹ́lẹ̀ pé ok, birthday yẹn ti lọ kásọ́lẹ̀dì, ẹni tí ẹni yóò rí mi rí, but mo bó ṣe gbọ́mọ mi wọ Kútọ́nù tí mo lọ hotel, èmi ò kówó Nàìjíríà kó tiẹ̀ ti bàjẹ́ débi pé owó Kútọ́nù almost times nígbà 100,000 fún mi ní 37,000 CFA.
Ìyá tí ń jẹ náírà gan, ìyá ń jẹ náírà.
Èmi ò Àdébí rò pé
Ah, ẹ tiẹ̀ mọ̀ pé ìyá ti ń jẹ náírà, ìyá ti jẹ náírà.
tó wà lọ́wọ́ mi.
Ẹ bá wa lọ Ghana nǹkan.
Ṣé ń gbọ́dọ̀ mi? Èmi ò bẹ́ẹ̀ mi ṣe wà kémi sòótọ́ fún yín. Silence is golden. Ah, kí ni ti fẹ́ kú? Ẹ hold on, ẹ sáré fi sí ẹ ná.
And tẹ́ bá rí, oh God, oh God.
Mo ń bọ̀ o. Mi bàbá tiẹ̀ rí on the 7 year escape.
Náírà Náírà sọ́fà jẹ.
Ṣé wọ́n bí tí wọ́n ti mọ̀ pé Mohbad spirit ẹ̀ ń jà gan? I'm telling you guys the truth o, mi ní láti parọ́ fún yín. Silence is golden came to Nigeria. She gave me 500,000. Àṣé preparation for what will help me to escape. Èmi mọ̀ pé danger bọ̀. The next thing, I got the feel that I need to get out of that country. Mo ní láti pè ó yá ibi tọ́wọ́ mi wà, ẹ mo pàdé mi. Aṣọ méjì àwọn èrò bí mo kò fẹ́ mú ṣeré lọ bí kan, aṣọ méjì tó fi síbẹ̀ mo ó yá mo gbéra lọ.
Mr. Yomi, ẹ má jẹ ẹ má bẹ̀rẹ̀ tán fà. Mr.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, eléyìí ó ti lọ.
Yomi.
N tó ṣe èmi ò ń pa, mo kàn fẹ́ sọ fún yín ni, is my story. Nígbà tí máa dé Kútọ́nù, tí máa dé Ṣàngó, mo sọ fún driver tó gbé mi lọ láti Èkó débẹ̀ ìyẹn lọ kí n dẹ̀ gbé Kútọ́nù pé ok, ẹṣẹ́ wo n tẹ̀lé bóyá bó ṣe ń lọ o, wọ́n á kọ̀ kó mo ti wò pé inú báàgì ẹni máa kówó sí, ó yá ẹṣẹ́ 100,000 wá o. Wọ́n ṣe ní ńgbà ọkọ̀ bẹ̀rẹ̀ sí sọ ní tó máa rí pé calculator tó máa gbélé mi lọ́wọ́, mo ní èrò ilé wọ́n ní ẹ máa jẹ́ ẹ máa ah ṣé ẹ mú mi ṣeré ni 100,000.
Nàìjíríà.
Nígbà mo wo cab tó fẹ́ gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì tí cab fẹ́ gbà, ó fẹ́ gbà bí 30,000 CFA. Ẹ́ mo padà sórí another hundred, mo ní mo ti wọ̀ ọ́. Wọ́n wá gbé mi dé hòtẹ́ẹ̀lì, mi ì mọ mi ì tí mọ anybody, mi ì ní àdí anybody. It was a prompt decision. I got to the hotel, wọ́n náà máa gba 17,500 CFA. Hòtẹ́ẹ̀lì yẹn normally ní Nàìjíríà, tó bá yẹ pé Nàìjíríà mi ní sùn. Mo ní o ti dójú ẹ̀ báyìí. Wọ́n ní ìtò ní èsì tí mo ṣe lè gbà bá wà ń bẹ̀. Mo wá wo iye tó kù lọ́wọ́ mi, mo ní, ah, what if this woman did not give me that money? Wọ́n ṣe máa ká mi mọ́ bí nìyẹn. Ok, kí lọ́rọ̀ fẹ́ ṣe fún mi? Mo wá message ẹni ẹ tí mo mọ̀ tó ti jẹ́ pé lára àwọn supporter fans mi ni, tó dẹ̀ wà nínú Justice for Mohbad báyìí báyìí, ṣé wà? Ó ní yes. Hòtẹ́ẹ̀lì tí mo sùn, wọ́n ní íńtánẹ́ẹ̀tì ń bẹ̀, cause mo ti yọ SIM card mi, wọn ò lè mọ bí tí mo wà. Íńtánẹ́ẹ̀tì yẹn mo lò gbà tó wà ní 4 lé òru, íńtánẹ́ẹ̀tì bá lọ, ha, ojú mi bá rànjú kalẹ̀. Mo ní, hey, mo kú o, báwo mo fẹ́ ṣe life mi? Ìgbà tí máa rí ara Burkina Faso, the guy is from Burkina Faso. Gbà tó rí pé ọmọ ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí sọ, "Daddy, I'm hungry." Hòtẹ́ẹ̀lì yẹn ṣe hòtẹ́ẹ̀lì tó ní kàn ní restaurant. Mo ní mo irú èmi èwúrò hòtẹ́ẹ̀lì tí ò ní restaurant tó ní kankan. "Daddy, I'm hungry." Ọmọ ìwọ́n yẹn kọ́ gbọ́ wọ́n, "Ah, let me help you." Kí n dẹ̀ lọ gba SIM card kí n lè tètè communicate pẹ̀lẹ́ ní máa dé tàbáì ni mo pàdé àwọn ọmọ Nàìjíríà bí ta ti fẹ́ ra SIM card táwọn oúnjẹ ti fẹ́ rà fún Akóredé. Obìnrin yẹn kọ́ park, ìkejì park, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀. Then ọlọ́kadà wọ́n yẹn kọ́ dúró ni, wọ́n á ní kí ló ṣẹlẹ̀? And I fẹ́ get SIM card.
Bọ́ọ̀ yẹn ló wá ní, "Ah ah, no, ẹ̀gbọ́n, mo ní SIM card." Ọlọ́kadà níbẹ̀ o. Ó ní ẹ wá lo SIM card eléyìí pé wọn ò ní fún yín pé ní Kútọ́nù, pé SIM card tí ẹ máa láti lọ gba kíní kan jó, ẹ máa lọ gba kíní. Ah, ó ṣe fún yín SIM card ẹ̀ bọ̀bọ̀ kí náà bá ṣe ẹ báyìí pé, "You never told me you are a star. This, you are okay with your people. Am I free to go?" Àwọn yẹn ni kó máa lọ, kó máa lọ, kó máa gbé mi. Bẹ́ẹ̀ni bọ̀bọ̀ ọlọ́kadà yẹn ti bẹ̀rẹ̀ sí ń gbé mi, òun ló bẹ̀rẹ̀ sí ń gbé mi. Ìgbà tí wọ́n fi connect ẹni yìí tó padà mú mi lọ síbi tí mo sùn, òun náà ló kọ́kọ́ mú ₦1 million sílẹ̀ ní owó ticket. Kò sówó break the silence kankan nù ẹ̀. Tó bá wà ń bẹ̀, máa sọ fún yín pé mo fà yọ. Kí lẹ fẹ́ ṣe fún èmi? Ah, ṣe bẹ́ẹ̀ ń jí omi ni ṣe bẹ́ẹ̀ máa kọ́ sínú ẹ̀ pé I ra ticket to escape death nínú ẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọn ò fẹ́ pa mí ni mo fẹ́ ni mo lọ́ fẹ́ pa mí ni? Ṣé kọ́ mi kí n máa sá kiri ni? Ọlọ́mọdé ká máa rí kí ẹ̀rọ bóyá sì kọ́kọ́ ẹ̀ máa balẹ̀ kí ẹ̀ máa sáré kiri kíjó kíjó kíjó. Ìyẹn ni màá máa stage fún yín torí kẹ́ lè ṣe kí ni. Èyí tí mo ti ṣe ló ń jóun kó jẹ́ press conference tí mo ṣe yẹn, òun ló ń jóun. Kò ń ṣe gbogbo eléyìí tá a sọ yìí. Eléyìí, I have to run for my life. Wọ́n dẹ̀ mú mi lọ ngbà yẹn. Ó ní ok, kí n máa lọ ibi tí mo fi wà, ibi tí mo wà nìyẹn. I had to stay in that place, not because it's comfortable for me as person. Mo show gbogbo ẹ̀ fún yín, but ọmọ yẹn bá ṣe dé ilé yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń bá ọmọ yẹn kéré ṣeré. Mo dẹ̀ níbi tọ́mọ yẹn máa ti lè báyọ̀ ṣeré before I can think about my own comfort, because nítorí tiẹ̀ ni mo ṣe move. Tó bá ń ṣe nítorí ọmọ yẹn ni máa gba airport lọ ń gbà yẹn pìm. Ibẹ̀ ni ticket máa bá mi, inú airport ló máa bá mi. Mo get out, next available flight, mo ń lọ tèmi nìyẹn. Màá dẹ̀ lọ re-strategize, màá tún padà, but I need to wait for the 21st as well. Mo wá lọ, mo wá ga àwọn yẹn kọ́ lérò pé àwọn làwọn lé mi pa torí pọ́n àdúrà nǹkan kìíní lọ bí kan àdúrà ń bẹ̀ yẹn níbi tí mo bá láìfù dé yìí. Lẹ́yìn ikú sáré kò ṣerú àwọn yẹn tí mi commit crime. Adájọ́ wo ló fẹ́ case tọmọ kò lè lọ court? Ó lọ court, ọba parọ́ bẹ́ẹ̀, wọ́n máa padà jẹ gbèsè. Gbogbo nǹkan la máa fi bára wa jà, gbogbo nǹkan. Ẹni tó kọ rọ́mọ́rù èmi lọ sí kóòtù, ṣé kò lọ́mọ ni? Kò lẹ́bí ni? Ẹ gbàgbé wọ́n ṣẹlẹ̀. Kò ṣe bí téèyàn bá life dé, but kò ṣe irú àwọn yẹn ni mo bá máa lọ fèsì irú ìjà yẹn tí life ọmọ mi dẹ̀ wà stake. Tó bá fail mẹ́, I know they are going for my son next. And then when I was doing that, lady yẹn ó ṣe ó drop òun ni ẹni kò ṣe àwọn méjèèjì tó wà níbílẹ̀ kan tó lọ. She was on her own tour, ó lọ fún holiday tiẹ̀. Said, "I'm going to support with this," because she wanted to even give me personally, but I'd rather use it for something like this. I said, "Okay." And then the group of people ordered, which I want to believe Mr. Kofi is part of them. But that is there. I know there's a group tó wà bẹ́ẹ̀. And the group decided, ọ̀rọ̀ lọ́yẹ̀ ò tiẹ̀ tí dìde ń gbà yẹn rárá. "Mr. Yomi, we saw everything. We have decided to do this for you to support what we are doing. Kẹrìnrà kìíní yẹn kẹlẹ̀ mọ́mọ́ yẹn máa lọ." Because they are parents, they understand that kí ni àwọn actor bá ṣe báyìí. Because it's a new kind of struggle.
Thank you, sir.
Mo fi life mi lẹ̀, mo dẹ̀ ń wo gbogbo nǹkan lèmi fi ń fèsì kúkúrú, because case yẹn ti rìn lọ gba bòmí tẹ́lẹ̀. Ẹ kàn ń pariwo justice for Mohbad, àwọn eléyìí ti tọ̀ yín lọ. Ẹ wá fẹ́ dá orí ship yẹn padà. Kí ship case tó yẹ pé wọ́n ti ti ọwọ́ some people in government sí, some people in police, wọ́n ti kọ script yẹn, wọ́n ti kàn án pa sápá bí. Ẹ wá fẹ́ change navigation yẹn. Ṣe bí by sitting on TikTok and be shouting justice for Mohbad ni wọ́n ń pè ní, àbí èmi ni mo analyse jù, èmi ni mo smart jù? Not on your life. And they did everything gbà tó dẹ̀ pé, and luckily èyí tó ṣẹ́kù tí mo kàn máa ní, luckily a kàn lọ ṣe game báyìí, ṣe game yẹn, something more came in good. I wasn't expect ọmọ yẹn pèdè ńjọ́ tí mo sọ pé mò ń kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe, mo ní ẹ̀ mọ ohun tẹ́ ṣe. It's not that I don't want to say it, but let me reserve it for today. Mi mọ̀ kọ́ máa change ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé ẹ ti rí kó dé náà. Mo ní ẹ̀ mọ ohun tẹ́ ṣe, ẹ̀yin tẹ́ turn up. Ẹni tó bá lọ padà wò kí ni ẹ̀ mò ń emphasize, but ẹ̀ kì í wo ọ̀rọ̀ mi. Yomi talks a lot lẹ́ máa sọ, and when I conceal or keep information, ẹ̀ ní farabalẹ̀ mọ̀, because ìǹtẹ́ bá gbọ́ lẹ́nu gbọ́.
I told them today. I told them today. I still repeated it.
Ó ju ó jìnnà síra wọn náà.
They don't listen to it.
Lọ́dọ̀ àwọn kìkì gbá ìtẹ̀ máa bá máa fa case, wọ́n máa láwọn ọlọ́pọlọ tèmi ń jọ̀wọ́ síjọ́ ó jìnnà.
They don't.
Tó bá ṣe pé case tó ẹ pé òyìnbó fún pé àti lọ tẹ̀lé bàbá mi gbọ́n ti tọ̀ wá pa ni ẹ̀mí wọn ò gbé tí bá strategize ilé ọmọ wa tì kí n sọ gbọ́ ọ̀rọ̀ látàrọ̀ dálẹ́. Ẹ lè rí mi mú bẹ̀ ọtí tí máa execute níbo lẹ ti fẹ́ rí mi mú.
Torí gbogbo ẹ̀ lọ́kọ́yàn mọ́ṣẹ́. Well, I will never lie for anything. Torí owó kọ́ ni mi tí owó tá à ń sọ tèmi nídìí ẹ̀ tí fi bá mi ṣeré. Kò dẹ́ ṣe sí ilẹ̀ máa fi bá mi ṣeré. Tá a bá deliver, ẹ̀yin kọ́ fúnra ara yín lè máa willingly pé ah, ládùúgbò kan sí bọ̀bọ̀ ìface ẹ̀hẹ́ afẹ́jẹ́kẹ́ NGO yìí kó strong, ẹ máa kó owó gidi jáde, ó máa expand. Then we will help many people. Kó ṣe pa àjókòó sórí case Mohbad nìkan fún odidi ọdún 2. Ẹ mọ èèyàn tó nírú same problem Mohbad tó ń ṣe need the voice tá a rí fún lákò jókòó ọkọ̀ hàn gbé wa sórí case kan. Ṣé ẹni máa wá ṣe kiri? Mo dá NGO lẹ̀, ṣé mo dá lẹ̀ nítorí Mohbad ni? I establish it because I want to help as much people I can before I get out of this world. Mi ò kò sẹ́ni tó máa ju sáyè. Ẹ mọ síbẹ̀ sí mi gan tó ń rọrùn fúnra mi ni tó máa gbẹ̀mí mi.
Mr. Yomi, I'm sorry
Anybody tó bá 40, kọ́ bàbá nọ́ọ̀sì high blood pressure, bàbá nọ́ọ̀sì one thing kìíní kan, ṣé wàá kọ́ kú dànù ni wàá kọ́ gbọ́n pa wá lọ?
Looking at the time. If you agree with me, Mr.
Kò sí owó. Mo fi ọ̀dà ẹ̀fẹ́ gbọ́, mo fi Ọlọ́run bá búra, tó bá wà ń bẹ̀, kò sí kan tó máa sọ fún yín ni.
You need to let Mr. Yomi go now, please.
Mo ti lọ, mo ti wà charge.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, please, please,
I just saying. So at the end of the day, ẹ dẹ̀ ń parọ́ nǹkan tí mi ò ṣe.
Please, sir.
Tí máa ní mo fi Ọlọ́run bá búra, tí bá tó bá le jù, tí bá pé ọ̀dà ẹni tó wọ̀sì jù tí bá rí pé ó wá le jù àṣàbíamọ́, tí bá pé Ìyábọ̀ Òjó, à ń ṣe àjọ ní case lọ́wọ́.
Mr.
Ibi tí mo dé, mo ní ìdòwò, mo fẹ́ mọ́ ọmọ mi travel, ó máa fẹ́ mi lówó. Tó bá fún mi lówó, máa pariwo síta. Èyí tó wọ́ọ̀sì jù, máa pé tí bá mú pé nọ́mbà ẹ kí ló kọ bọ́ọ̀yì ẹ Portable máa bù mí
I know that one. Ìyábọ̀ will give
Ẹ jọ̀ọ́,
lọ́la o. Mo ní ìdòwò mi ṣàfẹ́kọ́ mọ́ mi kú ọlọ́mọ Ọlọ́run dẹ̀ gbé mi síbẹ̀ àwọn tájọ́ wà ní sọ́ọ̀tì ẹ̀.
ẹ má ká fún mi disturb mi jáde, Mr. Yomi, please. Ẹ má ẹ̀kọ́ di ẹ má ṣe rí Mr. Yomi.
You no dey understand, they no dey disturb me.
We understand We understand you more than you, Mr.
Mi ò rí gbogbo nǹkan tẹ ní.
Yomi. We understand you more than
Àní mi ò rí gbogbo ohun tẹ lọ́ ṣe yẹn, mi ò lè rí later mo lè rí.
Firefox, let him talk.
Ẹ now.
Firefox, let him talk.
But we care about you, sir. That is the most important thing.
Baba, òótọ́ tèmi ń sọ fún yín ní struggle lèmi sọ fún yín yẹn, àwọn àbí tó wọ̀ yẹn ti wá nìyẹn. Change tó kù, Ọlọ́run ò tún kádàrà kó jẹ́ pé owó break the silence àná, owó pé mo bá olórí ẹbí ṣe game, gbogbo owó tí náírà yẹn padà sí 1.1 something million naira.
Mr. Yomi, Mr. Yomi.
Kí là ń bá ká?
Oh God.
$712.
Firefox, let him talk. Let him talk.
Oh,
That's just it. Kí ni fẹ́ máa parọ́ fún? And I use it to complete, okay, ju ticket wa kí n mọ́mọ́ máa lọ. These people have tried. Kò sówó NGO kan bẹ́ẹ̀. Ọlọ́run Mohbad kàn ṣe gbogbo ẹ̀ lọ́nà àrà. Ilé tí wọ́n fi mí síbẹ̀ yẹn, oúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́, orí bẹ́ẹ̀dì yẹn tí wọ́n ẹ lọ́ máa ti wá oúnjẹ tí wọ́n máa gbé sẹ́gbẹ̀ẹ́ mi ni. Mo ṣe bó ṣe wù mí. Mo ń jẹ kò sí iná lọ́mbẹ̀. Mo ní ewúrú ìlú yìí. Ẹ̀fọn wà ń bẹ̀ bọ̀ tí iná ń lọ. And my son was mixing up with his friends. Ọmọ yẹn ń make ọ̀rẹ́, kò gbédè wọn. Gbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbédè ara wọn. Ọmọ yẹn kéré, wọ́n find a way around it. Ṣáà wà okay, kọ́ máa fẹ́ mi ní mental stress. Mo dẹ̀ wá láti débì. Ṣé London náà làwọn ṣáà ní débì ò débẹ̀ ni?
God bless you, sir.
So kí ni tí wọ́n bẹ̀rẹ̀ sí múrọ̀ burúkú ọmọ NGO adáwó kan fún egúnlẹ̀ ń gbà mí ìrò báwọn ọmọ yín fẹ́ ṣoríire o. Táwọn ọmọ yín bá fẹ́ ṣoríire, this is how you gonna be running with somebody that has kí lẹ̀ ń bá ká. Ẹ sọ̀rọ̀ bíi ₦500 billion, ẹ sọ̀rọ̀ kíní kan, ẹ ń sọ̀rọ̀ pé 800,000. Kí ni gbogbo dọ̀tí? Ṣé bẹ́ẹ̀ náà ni ìyá ṣe? Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe yamayama?
Àwọn ẹlòmíì ò mọ ègún tó ń fa síra wọn lórí.
Ẹ dáwọ́ ẹ ti Ẹ ti fẹ́ mọ̀ bóyá mo lóòótọ́ àbí mo lóòótọ́. Ẹ kọ́kọ́ wò báyìí pé ní tí bàbá yìí ṣe yìí, ó ń lọ ṣe, ó fẹ́ ṣe fún forensic, ó ń lọ sí police station, ó ṣe gbogbo ẹ̀, ó máa wọ mọ́tò, ó máa lọ sábẹ́kúta, ó máa padà. Ẹ má kó fún mi kélekèlé. Ẹ kọ́kọ́ dákẹ́, kọ́kọ́ dá bíi 500 million. Ẹ má fẹ́ ọkọ̀ wo báyìí pé sẹ́yìn gan ò ní tìjú ni. Ẹ máa dárúkọ 3 million, ₦4 million, kíní kan million. Aago mi is almost about two point something million naira.
Mr. Yomi,
Ẹ lọ gọ́gùn ẹ̀, Movado gift ni.
Tó máa wó sí ní ẹ fi wọ́n lẹ̀.
Ẹ fi gbogbo yọmọyọmọ ilẹ̀ náà.
Tọmọdé wọn bá
Èyí ọkọ lówó sùn tó fún mi gift.
Kẹ́yìn máa yẹ.
Ẹ lọ wò ó ní ẹ kọ gọ́gùn ẹ̀, Movado, this it. Mi ò ta jẹun, bí ò pa mí débẹ̀, kò bó láti kẹ́kọ̀ọ́ tí ń lò bóyá góòdù ẹ̀ bó ṣe wà ní.
Ọyọ mi, I don't know. Mi wọ́n get the fuck.
Èèyàn kan ló fún mi lélẹ̀. Tó yẹ kó wá wò wáyé pé kí ni tẹ́ ń ṣe bálabàla, tẹ́ ń sọ pé kiri kan nígbà táwọn èèyàn fún yàn millions.
Mr. Yomi, Mr.
I don't understand all this.
Yomi, Yeah, ìyẹn náà, ìyẹn ti tó. Ẹ má sọ̀rọ̀ jù mọ́.
Bí tọ́wọ́ tí owó ticket wá ní ẹ̀ kò sówó kíní kan bẹ́ẹ̀. Ẹ wá dẹ ẹ kọ́ parọ́ nǹkan tó ṣe tèmọ́ mi ẹ wá sọ. Ẹ ní padà jẹ́yìn àwọn yóò ní padà ní nǹkan gidi o ṣe o. Ẹ̀yin torí ẹ̀yin ti ba ẹ̀yin ò ní kan ẹ̀yin ò sí bẹ́ẹ̀ mọ́ ná.
Àti sọ Mr.
Wá mọ́ ọmọ ọlọ́mọ ọmọ kúrò ẹ tiẹ̀ wò ó pọ́ ọmọ ọlọ́mọ tiẹ̀ padà ok ó wọ ìlú òyìnbó sóríire kọ́ ló wá ṣe ni.
Yomi.
Ó ti ṣú ọ̀jù.
Tí má tiẹ̀ wá gba ticket mo mu wá tí mo dẹ̀ continue sọ pé kò ṣe mọ́.
Ẹ ti gbé wheel lé lọ́wọ́ wheel.
Ó ti ṣoríire nílé ayé tiẹ̀ bó ṣe wà yẹn.
Kò sí nǹkan kan mọ́, wheel ẹ̀ nìyẹn.
Ẹ dẹ̀ fẹ́ ẹ dẹ̀ fẹ́ sọ di ẹ̀bì tí mọ́ mi lọ́wọ́.
That is just it. Mr. Yomi Mi ò tó láti
Ó ti jápa, ó ti jásẹ̀, ó ti ṣe kí ẹ̀yin lẹ́ máa jásẹ̀.
Mi ò tó láti kojú Mr. Yomi, ẹ jẹ́ ká máa lọ lé ilé wájú tó lọ báyìí, ẹ jẹ́ ká máa lọ lé sá, ẹ jọ.
Mr. Yomi ti charge.
Kí ṣé kí lẹ̀ ń bá káàkiri gan?
No, ó máa bíyàn nù, ó máa piss yẹn off for real, but ẹ má fi ṣèbínú Mr. Yomi.
Yomi Snẹ́ ti charge.
Ah, ó máa bíyàn nù. See, everything they are doing pátákó parí náà,
Tí wọ́n fi mí lára ni mo kàn
Mr. Yomi, Ọ mọ̀ pé Irú struggle yìí, tiger ò kì í sùn.
pátákó parí nǹkan tó ń ṣe yẹn náà, pátákó parí náà. Ó máa bíyàn nù.
Tiger ó máa díjú kan, ó máa lajú kan lẹ̀ ni.
Láti sinẹ́ ní ẹ̀ṣẹ̀ tí Yomi
Ìjà wà, ìjà ò sí ni, always guiding ni.
Tí bá mú mi bínú òun pé kí Yomi lọ kó wá fi ọmọ yẹn sílẹ̀.
Ẹ kí n tún wá sọ pé mo lọ lẹ́lẹ́kejì.
Pé ẹ̀ṣẹ̀ nǹkan
Àkọ́yẹ má bínú o, mo tún ti miss, máa padà wá mú ẹ. Wọ́n ní àwọn yẹn yọ̀ mí.
wọ́n ní Wọ́n ní wọ́n pé Yomi ò dágbére fún mi kó tó lọ. Ó ní ṣé Yomi gbúdọ̀ máa ṣé mo gbúdọ̀ ṣé ó yẹ kí n máa monitor Yomi ni?
Ó máa sún mi o. Ṣé bá lè rí pé ẹ̀gbọ́n pé ẹ̀gbọ́n mo ti wọlé o, mo ti mọ́ ọmọ wa o, adébá ṣe kọ́ tá à ń ṣe lọ.
Kí Yomi ò
Ẹ tiẹ̀ fún mi ní benefit of doubt.
Ojú ẹ lọ jàre.
Ṣé kò ṣe mọ́ ni o? Ṣé gbà tó ti mọ́ ọmọ ẹ̀ ló ti jáwọ́? Ẹ kò sáré conclude, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀ kiri. Ẹ rò pé àwọn tó máa discourage you ló ń discourage you. Àwọn èèyàn gidi wọn lè rí wọn discourage because they know what it takes to be in this kind of a struggle and the mess that comes with attaching social media. Ilé wa ń bẹ, èmi ló fẹ́ kí kọ́rẹ́ mi, èmi ló fẹ́ kí anything. Ẹ jẹ́ ká bring Yomi yẹn down tó bá possible. Ẹ má di ọ̀nà public justice fún bọ̀bọ̀ yìí. Gbogbo bí kì yẹn ṣe ṣe títí nìyẹn. Àìfarabalẹ̀ olórí àrùn ni àfẹ̀mí àfẹ̀mí tó fi block gbogbo ibi ọ̀nà CCTV tó mọ̀ pé wọ́n ń lù ẹ́ ni. Ó wá ṣẹlẹ̀ tó ń sìn wá kárí wọnú ṣàbá ń yẹ gba tì ń sìn ni.
Ọ̀run ta lẹ̀bí wà ń sìn, ọ̀run ẹ̀ náà lẹ̀bí padà wà náà, ẹ̀bí yẹn sì wà lọ́rùn ẹ̀ báyìí.
Àṣà àwọn pípọ̀ ìlú mi ní ṣá.
Ọ̀run ẹ̀ náà gbogbo ẹ̀bí yẹn wà ń sìn. Àwa wá ń dúró afẹ́ kó bàjẹ́ tán ni.
Because mi ò ṣẹ́.
Afẹ́ kó bàjẹ́ tán báyìí.
Búkì yẹn mi ò ṣẹ́.
Afẹ́ kó bàjẹ́ tán kó tó ẹ̀ lè wà ní afẹ́ kó bàjẹ́ tán.
Kàrímọ́ mi ò ṣẹ́. Ní kankan fí mi ò ṣẹ̀ wọ́n. Ẹ̀rí ọkọ máa jẹ́ wọn pé ẹni yóò ṣẹ̀ wá. Ó tún ṣe ó ti ń ṣe jù wá lọ. Competition rọ́là ń ṣe. Mi ò ṣẹ̀ kankan nu wọn. Wọ́n máa ní mi kí n dágbére kẹ́ lè block mi. Ìyá tó bí ọmọ gan tó bí ọmọ Akóredé mi sọ fún. At the end of the day, kí ló tún padà ṣe? Ẹ lè imagine kọ́ ayé kó mo lọ sọ fún pé ìjọba ìlànà lọ wọ́n yẹn máa mú olú ẹ̀ airport nìyẹn. So when they said don't tell her, àṣẹ Ọlọ́run tí mo tó máa ṣe. Ẹ wo pátápátá òun yẹn náà ṣe.
Ẹ ká máa lọ lé ẹ jọ.
Ẹ dábọ̀ jáde, ẹ jẹ́ n kí ẹ̀yin tẹ́ wá lé ní.
Ẹ ká máa lọ lé.
Ẹni bá ṣe ń fa ṣé yẹn náà, àwọn míì tún ṣì ń send gift pé ẹ tiẹ̀
Yeah. Thank you, Expander TAOA. We really appreciate you for standing for Yomi. Thank you. God bless you.
They did well, àbí àwọn èèyàn Ìyá jẹ́ fún wa látẹ̀wọ́.
Yeah, they did well. Oh. They did well. Yeah. They did well.
But father máa ti sùn tí òfin jáde àti ó ti lọ bí iṣẹ́. I think he's tough tough why.
Ẹ̀sìmára Jésù.
Ẹ bá gbọ́dọ̀ sọ́nà àti fàájà lórí QH Radio, wọ́n fàájà gidi.
Wọ́n ti sùn bí ó ti rẹ̀ wọ́n.
Mr. Yomi, Mr.
MLA MLA, thank you.
Yomi, Mr. Yomi, Mr. Yomi, you're coming back.
Actually try to
Let me tell you something. You don't know that the conference, whatever you did twice, has effects.
I don't know.
We need more than that. We need more of that to keep people awake. Like symposium, you said you were planning.
Wọ́n ti pè mí fún meeting jọ Tuesday l'Abuja. Àwọn kan dẹ̀ ṣì ń bú bẹ́ẹ̀ ṣe ẹ wo orú wàhálà gbé ọmọ yìí débí tí mo tún máa kó sí lọ́bẹ̀ mo ní tẹ̀lé mi ìròbí máa. I don't think I will go for that one anyway.
Mr. Yomi, let them go there too and do something. See, everybody can see them for who they are. And I will start it from today on.
Àwọn èèyàn tiẹ̀ ní wọn ẹ wo ẹ jẹ́ kó máa analyse jàre, analyst náà nìkan máa ṣe.
I will say it every day. Life. Anyway, enter tí ó sọ̀rọ̀ bóyá I will go, I will go up there and I will tell them that they should go out there and do something.
Yes, àfi analysis lásán ká máa sòyìnbó, kó máa ṣépè, kó máa ṣépè, kó máa búra wọn.
On tomorrow morning o.
I'll be there. I'll be there. I'll be there. Wọ́n fẹ́ tú ẹ mọ̀ pé ṣẹlẹ̀, wọ́n fẹ́ ṣàtú èmi àtẹ̀gbọ́n yẹn ká.
But wọ́n ṣe ń try.
I'm telling you, that's their plan.
á tún so padà. Kò ṣe pé wọ́n máa ń jà, á tún so padà. Bóyá Mohbad ló ní ẹ̀gbọ́n ẹ̀yin àtẹni ẹ lè padà, ẹ bá ti gba justice fún mi, ẹ lè wá túká o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa rọ́.
Ẹ tí ẹ lè jà, ẹ lè jà. Irú àwa, we will not let that happen.
Wọ́n sọ́rí. Bẹ́ẹ̀ ṣe máa rọ́ fún ẹ tẹ́ bá fi gba justice fún mi rè ẹ bá ṣe tọ́ Àyà ṣe wọ́n á tún ká wọn lára ní pé ah, ah, olórí ẹbí ò tún wọ trap yẹn lẹ́nìí nígbà tí yóò gọ̀ tí yóò gbójú ni èèyàn ò mọ̀ yàtọ̀ nù ẹ̀ àti téèyàn bá gbogbo wàhálà jáde lè.
We will not let that happen.
Wọ́n béèrè lọ́wọ́ àwọn squad wọn, gbogbo àwọn squad àwọn tó wà side àti ìyá Mohbad àti wọn pé ta ló ń fún wọn wàhálà.
It's a grown up man.
Ṣé àwọn tó ń pariwo ló máa dárúkọ ni pé ta ni ẹrù pé ó ń ṣiṣẹ́ gangan tó fẹ́ wọ́n mọ̀ lọ́kàn ara wọn.
They don't even know them. They don't even know them.
Àdúrà mọ̀ nǹkan tó ṣe tó fi wá message mi tó ní Mr Activist. Ṣé kò mọ̀ nǹkan tó ṣe ni? Wọn ò máa sọ wọn pé gidi lẹ́gbọ́n ń ṣe ọmọ náà tó bá yẹ kó kò ṣe tó bá ń ṣe àdúrà, that means pé wọ́n Dàmọ́lá ló pè mí ní Mr Activist, ìwọ náà dẹ̀ ló tún bú mi tó ń kọ́ kí. So that means you all acknowledge what I'm doing. Ẹ kọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, èmi ṣáà kọ́ mo kọ́ kánó pizzy fún booking yẹn gbà yẹn ni ó máa lébi ni mo kọ chat àdúrà yẹn síra mi torí ó ṣe started with lies. Èmi ni mo ní kọ́ lọ jí díje bá mi lọ jí fóònù àdúrà. Ẹ gbogbo nǹkan tó ń ṣe láti bring me down, gbogbo nǹkan náà máa destroy. Èmi ni mo ní kí díje bá ẹ tí tí yóò lóun sọ̀gẹ̀dẹ̀ sọ̀bọ̀ kàrí mọ́ gbàjẹ́ pé yẹn náà bọ́ ni.
Mo fẹ́ bèrè nǹkan, Mr. Yomi. Ẹ jọ̀ọ́, Mr. Yomi, ẹ jẹ́ Ṣé mo lè béèrè question kan, sir, Mr. Yomi? Ṣé mo lè béèrè question kan?
Àbí ọ̀bọ lèmi ọ̀bọ lọ́ni máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn náà wá káwọn ọ̀bọ jọ wọn kóra wọn jọ pọ̀ wọ́n máa kó bólú ẹ̀.
Ṣé mo lè béèrè question kan, Mr. Yomi? Pẹ̀lú gbogbo nǹkan tí Bukky yẹn ṣe, Mr. Yomi, kí ló dé tí gbogbo wọn fi ń bẹ̀rù ẹ̀ tí wọ́n fi lè face ẹ̀? They know the truth. Wọ́n mọ̀ pé òun ló ba kíní ẹ̀jẹ̀ débi tó dé ń sìn.
Wọ́n ń ṣàánú ẹ̀ ní ẹ̀ wọ́n ń ṣàánú ẹ̀ pé
Wọn ò lè face ẹ̀, Mr. Yomi, àti kọ́ńfì eléyìí kan tó pé rẹ̀ ní kọ́ńfì yẹn, gbogbo wọn pátápátá náà bẹ̀rù ẹ̀.
Bóyá wọ́n ti gbà láti, bóyá wọ́n ti gbà láti ọ̀bóyá wọn náà ti gbọ̀gẹ̀dẹ̀, ó ti jọ̀gẹ̀dẹ̀ sí wọn, wọ́n wọ́n wọ̀ ọ̀dà. Èmi ò tiẹ̀ ṣe lédì náà, mi tiẹ̀ mọ̀ pé rúwà bẹ́yẹn ló padà ní lára òótọ́ bọ̀rọ̀ ìjà, lára òótọ́ bọ̀rọ̀, kò sí competition bẹ́ẹ̀. Ó ti pè mí sórí show ẹ̀, àpọ́nlé gidi mo fún ẹ, mo tún gbé ẹ lọ story tó ti gbàgbé. Kí ló dẹ̀ tó kù? You are not a star, ó ń ṣe kankan. What you are enjoying is infamy, not fame. Oh, ní fame, infamy ni, because tẹ́ ẹ bá búyàn, kẹ́ parọ́, kẹ́ blackmail, ayé ò ní rí yín, and that's not fame, it's infamy. But wọ́n máa rò pé fame ni gbogbo wọn máa gbọ́, ìyá ló máa pè rẹ̀ lódù. Tó bá padà fẹ́ wá fi justice fighting, tó fẹ́ fi redeem, tó fẹ́ gbé orúkọ gidi jáde, it's not by gagging or attacking genuine justice fighters. Kò make any sense. You're not gonna get anywhere with it. Òun lè ṣe rí gbogbo problem tó ní yẹn, bó ṣe ní zeal yẹn tó fẹ́ change, ó fẹ́ jẹ́ orúkọ tuntun. That's not the route you will follow. Èmi ò ní anything against gbogbo wọn o, mi ò ní anything. Mo ti humble ara mi tó, mo bá wọn ṣe, mo ń lọ platform wọn, mo ti ṣe tó, ayé dẹ̀ ti rí pé this guy is humble enough and kò fẹ́ kí wọ́n wá gba glory kankan àbò fẹ́ hijack glory wọn. Mo ti ṣe tó.
And my question and everything I said is not on you. My words is on me. So anybody that wants to have anything to say, challenge me directly. Don't go for any. Although we know that you are ingrate, you are bad people. You don't appreciate people for
Àpárọ̀ wèrè kan ọmọ mi ò foundation kìíní kan lórí owó kìíní làǹbákà.
That.
Ẹ jẹ́ kí n máa lọ jàre.
That's my last submission for today.
Yomi, good night.
And congratulations
Lórí ọ̀rọ̀
Good night.
again.
Go and rest.
Bless all of you. I appreciate Akorede Nduko mọ̀ yín o, but it shall be counted for you.
Congratulations. Ah, he is going to be someone great because you is that you are a great person. He doesn't know it now, but later he will understand and he will know.
Tí mi ò bá ṣe justice for Mohbad, máa gba visa fún wọn mi.
Thank you, Mr. Yomi. Thank you so much.
Tí mi bá ṣe justice for Mohbad, máa rówó ticket tó máa débí. But whatever the case may be, àpẹẹrẹ náà ṣáà rí and love náà ni màá fi rí. Mi ní fi kàríru owó tí màá fi mọ́ mi. Àwọn tó support, they did with love. Ìfẹ́ ni wọ́n fi ṣe. Ìfẹ́ yẹn àtànú tẹ́ fi rán ọmọ yìí lọ kò ní fi àwọn ọmọ yín sílẹ̀. Àwọn ọmọ yẹn á dé stage kan, wọ́n máa sọ fún wọn ní pé máa tọ́jú ìyá ẹ̀ o, máa tọ́jú bàbá ẹ̀ o, torí pé ẹ ti ṣe àwọn oore kan débi wípé ẹ̀yin gan ẹ Ọlọ́run á dẹ̀ máa gba báyìí, á dẹ̀ máa gba, á dẹ̀ máa fi máa dí gbogbo lórí àwọn ọmọ yín.
Mr. Yomi, Mr. Yomi ni Bíbélì ní ẹ mọ nǹkan Bíbélì wípé èrè mi ń bọ̀ kọ̀ọ̀kan láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn.
That's how life is. Bẹ́ẹ̀ ni. Màá dé stage kan báyìí, wọ́n á sọ fún mi pé, "Ah, alàgbà, ṣé ìyá yín ṣì wà láyà bọ́n ti kú?
That is it.
Ah, ẹ máa ṣàdúrà fún wọn, ah, wọ́n gbìyànjú ló, ẹ máa ṣàdúrà fún wọn, ẹ máa ṣe sàárà fún wọn, daddy yín náà ẹ máa ṣe." Ah, gbà tó dé sí ìgbà obìnrin wọn ni, ah, wọ́n ṣe dáadáa ni.
Iṣẹ́ ọwọ́ wọn tó ṣe lẹ̀ ń gbà á, ó hàn ní life yẹn náà máa rí nǹkan tí àwọn rí nínú àdúrà táwọn ṣe rè. Kó wá jẹ́ pé mo sọ wọn pé, ah, irú ìyá yín yẹn, bóyá kẹ, ah, wọ́n ti ṣe nǹkan burúkú o, ẹ máa ṣe, ẹ lọ́ máa ṣe tutù, ẹ lọ́ máa ṣe sàárà. Tó bá ní ṣe sàárà, tó bá ní, "Ah, ẹ lọ ṣe sàárà àwọn ìyá yín yẹn, ẹ kọ́ lọ ṣe báyìí, kí ló dé?" Ah, kí nǹkan tó kọ́kọ́ kọ́ ẹlẹ́dàá wọn kó yàtọ̀ sí tiyín, pé iṣẹ́ wọn yìí àkàtọ́ ti yẹ kó má máa tẹ̀lé yín kiri. Ah, wọ́n ti dé sórí social media, wọ́n ti bayé jẹ́, wọ́n ti lo fake account, wọ́n ti fi destroy lives. Wọ́n wá rò pé they will not be punished. Torí ẹ wà ní, no, you will be punished. So ẹ jẹ́ fi yín lẹ̀ pẹ̀lú this particular track from Sir Shina Peters, Ace. A lè máa ṣe lọ. I gotta go now, guys.
Good night. Good night, Fire Force.
Bye, guys.
Tony is good night. King, good night. Coffee, Coffee, good night. Good night, Mr.
How could you not be a member and save up to 20%?
I forget your Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, Afrojuju lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, Afrojuju lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o.
Thank you, guys.
Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin afrojuju tó máa dàbí ẹni tó ní. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin afrojuju tó máa dàbí ẹni tó ní. Oníkọlà jẹ́ ó ṣe o, ọmọ Pétérù ti dé o. Ṣínà Peters ló l'Afrojuju. Afrojuju.
All right, ladies and gentlemen, I'd like to say thank you to the comment section for coming through again this night. I appreciate and love you all for your support, for making this particular bulletin very strong and entertaining and, of course, interactive one. Thank you. This is for you guys.
Ẹ̀jẹ̀ lẹ́gbẹ́ lẹ́yìn mi.
Without mincing words, I'd like to say thank you to my wonderful, wonderful panelists tonight for coming through with your in-depth analysis and, of course, your insights, your honesty, or your loyalty. Me, I'm not talking about those of you that ṣe mistake wọlé ta já yín lẹ́sẹ̀kẹsẹ̀ o. Wọ́n ti sọ gbogbo kọ́ àyàn ń ṣe panelist mi o. Omi ògiri omi yalé ògiri ya wọ̀run and a ti dá yín padà síbi táwa ajá yín ajá yín ajá yín ajá yín to the floor. So, but to my real panelists for today that really came through to share the knowledge and understanding and to continue to register their loyalty and support, I say thank you and God bless you. This is for you guys.
Ẹ jọ̀wọ́, kí ló ń pè ní creator?
Olùdásílẹ̀.
Mo ní.
Kò síbẹ̀ ṣe fẹ́ wo the entire Nigerian movie industry, music industry. I stand out because I choose to fight for justice, for the voiceless, for human rights. It's not going to be easy. Within your colleagues, kan rí pé after àtẹ̀síjọ́ ń lórúkọ being an entertainer and you make a detour and then you start from the bottom again and then you're still engaging with the public, you are honest with the public, you are being truthful, plain, and then you are rising up and you're trying to become a justice fighter, are still retaining the profile of being an actor. It's not an easy thing, and I'm proud that at least in the movie and entertainment industry, or put together, àti hip hop o, àti àpàlà, àti high life o, àti gbogbo ẹ̀, they know that there is one Yomi Fabiyi that is part of them. And naturally, ntọ́ ni bá ní pé kán bá mi pé I am trying to bring any one of my colleagues down by using the strength I have. Òun ni mo ṣe máa avoid láti sọ pé, okay, I don't want to be in any cause of litigation and anything with anybody, because at the end of the day, it will look like we are meant to be fighting and protecting everybody in the industry. But odi odi ní industry náà ṣe màmá rí, because some of them are human like every other person. But at least this is Yomi Fabiyi in the movie industry, and people know me for what I do.
That tó bá jẹ́ òótọ́, you'll find me there. And if it's to risk my everything to establish my truth, àwọn alágbára lè yí gbogbo òótọ́ mi síbòmí o. Wọ́n lè fìdí, wọ́n lè fòbò yí sàn, wọ́n lè fi agbára yí sàn, wọ́n lè fi tẹ̀m̀bẹ̀lẹ̀kú yí sàn. But they know certainly that they cannot take the truth away from my brain, from my heart, and from my conscience, because my conscience is my policeman. And it's always going to be guiding me to do the right thing and stand by what is right. Because I don't run through this world to look for who is going to love me. I run through this world to say what? I want to see who is going to do right by my side. So I'm proud to be a member of the entertainment industry in Nigeria. And of course, I'm proud to be a member of the human rights community in Nigeria and all over the world, and trying to make this world a better place. And I would never, nothing will make me, nothing will tempt me to do otherwise that will bring disrepute to my name or to that community and industry, because I owe them my duty of honesty and forthrightness. And may God continue to preserve my life and ensure that I live longer to help more and more people and help the country to get better. So thank you so much to the panelists. Thank you so much now to, of course, to my moderators. Thank you. This is for you. Thank you for your expertise and sacrifice.
Torí tí wọ́n pè ní founder.
Olùdásílẹ̀.
Olúwa Ṣínà Peter.
Yes, that's Shina Peters, and that's when we're talking about a big star. Sir Shina Peters, then if you don't listen to this, but any of his tracks, then you have not really listened to anything. When this particular track came out and several others, it's quite huge. Ladies and gentlemen, I'd like to say finally, thank you to my supporters, silent supporters, those that are double tapping, those that are actually donating to Break the Silence Foundation, and those that came through for me all the time to support me and even gift me today. This is for you guys. I love and appreciate you. Thank you guys for everything. I'll continue to stand by you, be honest with you, and share with you the message of human rights. Thank you so much for coming through always
Peters. Olùdásílẹ̀
and continue to stand and support us. We appreciate you.
Afrojuju.
Thank you so much, Comrade Abdul Karim Shehu says, I'm from Zamfara State. That's a whole long, long distance. It's a long haul. God bless you from Zamfara. And may God continue to keep you guys safe in Borno and make that state and that community a safer place for not just the residents and indigenes, but for visitors that come to that community. To this end, I'd like to say thank you all for coming through, and please don't forget to sleep. Ẹ má gbàgbé láti sùn. Ànípàdé ayọ̀, let's meet on Olórí Ẹbí platform tomorrow, 12 noon. Tí má ti jí, I'll make sure I join you guys. And I have to wake up, take care of the boy, prepare him, and then join you guys. Thank you so much, and keep praying for me. Keep praying that I should continue what I'm doing and deliver on this mandate. And together, we shall what? We shall rejoice and get justice for Mohbad. It's very close. We are very close. And by the special grace of God, we will. But ojú ogun lé o, but we will pull through. To this end, good night. I love you all. Bye bye.
Àti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí.
Ayé ò lè pa kádàrádà, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni. Àsìkò àwa youth rèé o, wọ́n yé bínú wa. For sure ni Young Shall Grow. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin àfojúdù tó máa dàbí ẹni tó ní. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin àfojúdù tó máa dàbí ẹni tó ní. Oníkanlà jẹ́ oṣó ọmọ Pétérù ti dé o. Ṣínà Peters ló láfojúdù.
Everybody, I love you guys.
Àfojúdù o, difference is there o.